Conversation with Dayo and Tola. Conversation with Dayo and Tola.
All right, a beautiful Tuesday morning to you. It's a wet Tuesday morning, wherever you're listening to us across the world. This is Oluyole 98.5 FM, and it's time for Conversation with Dayo and Tola. I am Oladayo Ogunbowale.
I'm Tola Teriba. Good morning.
Time check, 6:30 a.m. This is how we do it, 6:30 to 7:30 a.m. every day except Sundays, which means Mondays through Saturdays we are here giving you news you can use on Conversation with Dayo and Tola Newspaper Review, top-notch analysis, conversation, and of course your contribution. That's what we do on the show. And of course, we make sure that you get to enjoy 1 hour non-stop of infotainment right here on Oluyole 98.5 FM. We're also broadcasting live on the radio network of the Broadcasting Corporation of Oyo State, which means we're live on Agility 92.1 FM, Okeogun 96.3 FM, and of course for social media friends, we're live on Facebook.com/Oluyole 98.5 FM, Twitter at Oluyole FM, Instagram at Oluyole 98.5 FM. I apologize. We apologize for yesterday. We couldn't take comments on Facebook. We will today. Okay, so please go ahead, drop your comments. You prefer the website www.bcos.tv/listen. We're live right there. You prefer Mixlr, we're live on mixlr.com/Oluyole FM. All over the world, there's only one Oluyole FM. Okay, so go there, check us out. Today is the second day of the sixth month, that's June, of the year 2020. Second day of the sixth month, 02/06/2020, the year of our Lord. We are here with you, and I have a copy of the Punch newspaper.
Yes, and I have a copy of the Nigerian Tribune.
Straight to the headlines. CAN awaits details as federal government opens churches, mosques, relaxes curfew. And that's on page 2 of the Punch newspaper. There's a rider. Second phase of eased lockdown begins today, ends June 29. Final year students may sit for examinations in July. Front page, Punch newspaper.
All right, I'm from front page of the Nigerian Tribune, actually page 3, 25 and 30 of that newspaper. It's COVID-19, why schools can't reopen now. That's coming from the federal government. Eases restriction on churches, mosques. Financial institutions to operate fully. Domestic flights to resume June 21. Ban on interstate movement remains. And curfew now 10 p.m. to 4 a.m. Lockdown eased in Kano. And that's as Kogi governor locks down local government where NCDC picked 2 positive COVID-19 cases. And the federal government begins negotiation with resident doctors. I recall they went on strike some time ago.
Well, the right thing is to negotiate, and I think that's what's being done. Yeah, just negotiate with them. It's not as if they want to inflict any damage or whatever. So they also know what's at stake. So negotiate. That's it. That's just it. IG deploys squad as protest rocks Benin over Uniben students' killings. Picture speak right there. People in black mourning and protesting the rape and death of Uwa, the undergraduate from Uniben who was raped and murdered in a church. Details of that story on pages 4 and 5 of the Punch newspaper.
And then there's still so much mystery surrounding that story.
Yeah.
How hoodlums, because the perpetrators were described as hoodlums, how did they get inside the church to lay in wait for?
I'm sure they are not ghosts. So,
So maybe, and beyond saying they are hoodlums, I begin to get the feeling that they might be people who are known to the victim, who are familiar with the victim.
police will go ahead, fish them out. That's just it. Most likely. Most likely. I agree with that. I mean, most likely.
All right, justice for Uwa. Protesters storm police headquarters in Edo. IGP releases forensic support in bringing perpetrators to justice. That's the front page of the Nigerian Tribune this morning.
Oh, that sounds nice. Yeah. Why we are increasing borrowing? Okay. I'm sure a lot of people will wait to hear to the details of this. Why we are increasing borrowing, federal government. Details of that on page 22 of the Punch newspaper.
And the reasons are obvious. How well we utilize the borrowing window it's what actually matters to Nigerians now. Now, petrol pump price now 121 naira 50 kobo per liter. That's on page 6 of the Nigerian Tribune. And Senate raises concern over high cost of oil production, page 25 of the Nigerian Tribune.
I hope the final, pump price would reflect this. That's the most important thing if you ask me. These filling station guys, hope they would quickly adjust to this.
So,
If it is an increase, in fact, as you are saying it, they're increasing it. But if it is decrease,
But they have a number of reasons too for not really wanting to comply with them this decrease. I think the last one was it 123 or 125 naira, and
yeah. Now one, it took a while before some never even eventually did anyway.
they're saying there is no way that they will be able to implement such a decrease unless the government itself puts certain things in place. And that is a reason concerned over high cost of oil production. Well, are they just saying that?
Well. Well, 9 COVID-19 patients die in Lagos. Wow. That's sad. That's sad. That's sad. Page 11 of the Punch newspaper. Well, I think it would at least respond to those who are saying it's fake, it's a scam, it's lip service. 9 people just died.
Yeah.
Page 11 of the Punch newspaper, 9 COVID-19 patients die in Lagos.
And talking politics this morning, Edo, no going back on direct primaries, Oshiomhole tells governors. Now Obaseki presents nomination form to Buhari. Court bars Edo government Obaseki from prosecuting Oshiomhole. Yeah, so it goes on and on and on.
As in Basbos in Edo State. I hope they manage it properly, else they might lose their state to the opposition. I hope they manage their internal politics properly.
Mainly the battle between Oshiomhole and Obaseki. And this picture I speak here, Obaseki presenting his expression of interest form to President Muhammadu Buhari. And what came to my mind is, I wonder, where Baba's heart really lies. And I know if he's here smiling at Obaseki, I don't know whether that smile means that you will soon trash you out of office, or don't worry, you are my boy, you are going to retain that seat.
Yeah, I mean, the discussions are ongoing as regards whether this can be termed an endorsement. But then do not forget that Obaseki is still the governor of Edo State, so he can still get some things done. Access to the president inclusive, so it may or may not be an endorsement. And of course, no, looking at the presidents now, considering presidents, looking at how Mr. President has acted during elections, I don't think this picture will mean much. My opinion. I don't think it would mean much. Yeah, if you understand what happened in Ogun State, what happened in Imo State, it will come, it will, and that's all.
I know the interesting thing is Baba is hardly ever really vocal when it comes to these things.
So you are left to read the body language, right?
He keeps quiet and
Okay, all right. Ex-oil firm engineer jailed for raping tenant's wife, niece. Okay. Page 4 and 5 of the Punch newspaper.
That's wicked, your tenant's wife.
This is where.
Collected rent from him, and you decided to also rent his wife in return.
Yeah. Ah.
Oh, okay. Still on Edo Ondo, submit your voter registers, INEC tells political parties. That's on page 19 of the Nigerian Tribune.
Provided they have, they always arrange something eventually. All right. NMA resident doctors knock Abiodun over governor's strike comment. Page 8 of the Punch newspaper. I think you should just go and negotiate with these guys. You can't continue. In fact, you can't harass them. You know, we need doctors. That's the truth. So harassment cannot work. It will not work. That's the truth.
And even if really they are politically motivated, like the governor is alleging, this is the time to look beyond that, get them back to the wards first, to get them back to their patients first, before you begin to talk and reason about whether they were politically motivated or not. This is not the time to do that. This is a crucial period.
Well, I hope they do the right thing on time.
Now, Boko Haram leader, several terrorists surrender to troops in Northeast. That's on page 28 of the Nigerian Tribune.
Sounds nice. Sounds nice. I hope we rout those terrorists out. Gunmen invade Oyo communities, Q3. That's on page 8 of the Punch newspaper, talking about security right there.
Oh. Gunmen. Huh? Okay, I'm still coming from Oyo State. This looks good. Makinde has paid thrice what Ajimobi paid us in 8 years. That's coming from Oyo pensioners.
Really? I comparing 8 years with 1 year.
Oh.
Really? Well, I can assure you some people are waiting for that story. We have to read it.
That definitely.
Definitely. 8 years to 1 year. Okay. All right. Government receives coaches, locomotives for Lagos, Ibadan, Abuja, Kaduna Railways. That's on page 21 of the Punch newspaper. Government receives coaches, locomotives for Lagos, Ibadan, Abuja, Kaduna Railways. Page 21 of the Punch newspaper.
Now I know that something that a lot of Nigerians would want to hear and would definitely want something to be done about. CBN directs banks to resolve ATM POS dispense errors within 2 weeks and denies circulation of 2,000 naira, 5,000 naira bank notes. Now, where are people seeing these banknotes?
Where did they sit down?
Oh.
Even if it existed, who will collect it now? It's not a legal tender.
Well, this is a strange country. You know, eventually you might just begin to see those notes, and the federal government might come up with a story as to why they had to let it out, as to why there was no formal information or no formal procedure as to the intent to release it or as to the appropriateness of them coming up with 2,000 naira, 5,000 naira notes in the first place. Remember I was referred to that, remember the issue of the Chinese doctors who later became technicians, who later became engineers, and who later became stranded, and the Nigerian government not knowing where they are, and a company now coming to say they are with us.
Technicians.
So, an interesting country, if you tell me.
Very interesting.
So don't be surprised though that if actually this thing is actually true, maybe somebody might be testing the waters.
That somebody, wow. Because somebody might have cited it and they're just waiting for the unveiling, right? Ha. God bless Nigeria.
Amen.
What shall we then say? God bless Nigeria. Market has grown as federal government cuts petrol price to 121 naira 50 kobo. Page 21 of the Punch newspaper.
And
We also have flights resume June 21. Government orders 50% passenger reduction. If you are running an airline and you want me to reduce 50% of my passenger, well, the other way is increase the flight tickets. It's as simple as that now. Just like our own commercial drivers do. If you say, okay, I should not carry more than this number, no problem.
Oh, so you have to pay more.
So those who are coming in will pay extra. That's what's going to happen, which means Abuja to Ibadan flight or Abuja to Lagos flight now might double almost immediately.
Brace for impact. That's on page 21 of the Punch newspaper anyway. Flights resume June 21. Government orders 50% passenger reduction.
Ibadan masquerade to offer enclosed appeasement against COVID-19. That's talking about the
Sounds nice.
Iponriku masquerade. And they are saying the appeasements will be restricted to shrines and, well,
I think we have entered the season of the masquerades anyway.
yeah. Yeah, so and but there won't be the usual fanfare, the usual street processions and.
And they'll be following the, are you sure we can masquerade work alone?
Well, that's what the government said. They said that everything will be restricted to their shrines.
Okay. Egungun just has to be careful anyway.
If they'll be using it to pray the traditional way against COVID-19, I think it's in order.
I know.
We need, I mean,
Although the masquerade will be under the thing, so you'll be protected from COVID-19. It's the followers that we are not sure of.
well,
The full regalia now will be covered from, the masquerade would naturally be protected, but the followers will have to be careful.
the regalia. I know the regalia doesn't pass from person to person, so it should be anti-COVID-19.
It should be. Moreover, is COVID cannot affect.
I will.
All right.
Well, the most important thing is that let them just use the period to pray. The traditional way, let them offer prayers for whenever.
Exactly. Yes, we need that more than ever now. We need that more than ever. Buhari hosts Obaseki. APC governors meet Oshiomhole. National Working Committee. Page 12 of the Punch newspaper. Right there.
Okay, additional the AFDB story. Otte wants AFDB shareholders to stop frivolous allegations. That's talking about a former World Bank treasurer, Arunma Oteh.
All right, I think I'll just jump to the sports scene on the Punch newspaper. That's page 31 of the Punch newspaper. We have basketball. National teams progress. Thrills Musa Kida. We also have a picture speak of the Tigers players. Nobody can influence my player selection. That's raw, General Raw. We have Inter wants Moses loan deal extended. And we have United to pay £10.5 million to keep Ighalo. I think there's an update on that anyway. Fans excited as United extend Ighalo's deal. It has been extended. My boy is still in the red team.
Abi.
I told Boluwaji. He was saying the guy will go for money. Boluwaji, you are listening. When you join us, we'll discuss this when you come back.
All right, AFCON qualifier match to gulp of 300 million naira, says Pinnick. Under 3SC skipper hails Makinde club management. And we also have Gernot Rohr must deliver.
No, they too have been collecting salary, have you? I mean 3SC.
I will.
For them to be hailing the governor, something is happening.
Definitely.
All right. We also have QPR kick against June 20 championship resumption. And we have opposition petitions French government to cancel 2024 Olympics. Wow. Okay. All right. We'll cross that bridge when we get there.
Yeah. And these are some stories coming from beyond Nigeria's shores. Protest over Floyd's death spreads to Italy, Canada, Australia, 5 other countries, and fears over safety as England schools resume. I heard this George Floyd thing. One thing I found quite interesting is that quite a large number of the protesters were actually whites.
Yeah, I mean, I saw a particular county, can't really remember, the sheriff of the county actually, joined in the protest. He said rather than, attack the protesters, he would want to join them and make it a parade. I was like, whoa, and it's white.
And will that ever happen in Nigeria?
Somebody can just look beyond whatever. Say, no, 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 I'm joining this. I said, wow, wow.
Imagine a local government chairman now joining protesters, protesting against the system, the very system that produced him as chairman of the council.
We can be blindly loyal in this part of the world and just, but then, of course, sometimes you do not blame them too much. Even the same US president had meeting with some governors yesterday and it was recorded on phone to be telling some of them that some of you are weak. You should crack down on them. I said, ah.
If Mr. Trump has not helped matters at all, has not helped matters at all.
Somebody said it's gradually beginning to look like an African president.
Oh.
Somebody said, I think.
He made a statement. He said where he referred to protesters as thugs, and he also said that when the looting starts, the shooting starts.
Yes, the shooting starts. I mean, I don't know. Maybe you should come and join 3SC. You know, we know it's a shooting star. I don't know why you have to start. Honor the dead, for God's sake. These guys are not out here to cause mayhem. Yes, some are looting. I mean, we must emphasize that on this program. Yes, some people were caught looting. Some people are still looting, and that should stop. But then that protesters should be fired at? Really?
But to Mr. Trump, the protest in itself, to him, he sees it as a dishonor to the deceased, to the memory of Mr.
Okay.
Floyd.
And shooting is
That's what he said, and therefore, so they have to be.
honor to the deceased when we have more dead bodies to carry. All right. Well, that's it on the headlines. Time check, 6:50 a.m. Destination time, 7:30 a.m. You're still listening to Conversation with Dayo and Tola. For now, it's between Dayo and Tola. In due time, it will involve you. We'll open the phone lines for you to join the conversation. I can see comments dropping on Twitter, comments dropping on Facebook. You can do the same on Twitter. It's at Oluyole FM. You can use the hashtag conversation. I've seen a couple of tweets that did not use the hashtag. Okay, if I can still see it when we start reading, I will pick it. But make sure you use the hashtag conversation. It's easier to pick your comments, your tweets that way on Twitter. On Facebook, you have no problem. Just go under the live stream, okay, and your comments will be live for us to read. CAN awaits details as federal government opens churches, mosques, relaxes curfew. That's on page 2 of the Punch newspaper. So let's see what the presidential task force said about relaxing curfew and, of course, easing the lockdown yesterday. The presidential task force on COVID-19 on Monday said the president, Major General Muhammadu Buhari, retired, had approved the relaxation of restriction placed on churches and mosques starting from Tuesday, which is today. The chairman of the task force and secretary to the government of the Federation, Mr. Boss Mustapha, who disclosed this at the PTF press briefing in Abuja, said the reopening of churches and mosques would be based on guidelines issued by the task force and protocols agreed on by states. But the coordinator of the PTF, Dr. Sani Aliyu, gave detailed explanations of the recommendations approved by the president. In his reaction, the Christian Association of Nigeria told The Punch that it was awaiting the details of the reopening of worship centers. Mustafa said the ban on interstate movements, which the president in his April 27 broadcast imposed on the nation, remained. He stated that the second phase of eased lockdown would begin on Tuesday, today, and end on June 29. Buhari had on April 27 imposed an 8 p.m. to 6 a.m. curfew on the nation and introduced a total lockdown on Kano State, which recorded a surge in COVID-19 cases. Mustafa said the PTF on Sunday submitted a report to the president based on a review of the East lockdown. According to him, the second phase will be guided by data and science. He said the PTF recommendations were, among others, based on the impacts of COVID-19 on the global economy and our national economies, as well as pain the lockdown brought upon, the poor. CAN await details as federal government opens churches, mosques, relaxes curfew. Page 2 of the Punch newspaper.
Two major fallouts of that briefing. Churches and mosques have been opened and schools are to remain closed, according to this headline in Nigerian Tribune. And if the government tries to make some explanations, it says it appeal for an understanding of parents, proprietors, and other stakeholders. And quoting the Minister of State for Education, Honorable Chukwuemeka Nwajiuba, speaking on Monday during the briefing by the Task Force on COVID-19, he said the federal government would not be stampeded into taking decision to reopen the schools at the moment. And they apologized to Nigerians already anxious to have the schools open, saying as soon as government is sure that the schools are safe for the children, they will return to schools.
Tola, I keep hearing Nwajiuba's name. Where is Adamu Adamu?
Adamu.
I'm just concerned. This is not trying to be. I'm just concerned. Where is he?
But what again, while we are wondering where the Minister of Education is, again, the question again is, How did the federal government become very convinced that it could open the churches and the mosques now based on certain protocols and guidelines? And the same is not applicable to schools. Is it that the school proprietors, the managers of the schools, both public and private, have not mounted enough pressure or shown enough to convince what Abdullah, as Minister of State, is saying, that it seems as if the federal government is not yet convinced about the safety of these children.
But you're convinced about churches and mosques.
Oh. And I hope it's not that we are tilted towards what some critics often say about Nigeria, that Nigeria is a country where you see more of churches than warehouses, than factories, where you see huge buildings and even warehouses and factories being converted to churches.
Exactly. That, I mean, I was expecting you to say that. But I think it's also important to note at this juncture that the federal government most likely is not considering science and data in terms of opening religious centers. They are probably considering pressure coming from left, right, and center, as some governors already did in the north, northeast, and northwest precisely.
That's exactly my point.
Some governors have already succumbed to pressure. For example, I mean, you can also mention the state that was heavily ravaged recently, Kano State precisely. Juma prayers have been holding. Churches have been allowed to start, running. And I'm concerned because if you notice in the last 3 days, the results coming in, confirmed cases have not been funny. As at yesterday, I think it was 400. 2 or 3 days ago, we had over 500. The first time we have that kind of number. I mean, I personally now, I do not think it's yet time to open any place where more than 50 people will gather. Let's just be sincere with ourselves.
Well, they are talking about guidelines and protocols. So you know.
Tola, we know this thing now. I mean, I'm a Christian. I go to church. I know churches where 5,000 people gather in a day. And that's even small in some places. About a place where over 100,000 people gather.
Oh.
So how many services will they run? And these are places where they probably have 2 or 3 services already. Can we just be sincere with ourselves?
You know, we were discussing somewhere yesterday, and well, somebody was talking about, well, a church that happens to be our neighbor, well, quite near us here, and then the person was saying, that church will probably have to be holding about 8 services.
You know, can we just be sincere with ourselves and just tell ourselves the truth and not hide under one canopy and all that?
Whether the volume of people.
Yes, I want to go back to church. Seriously, I want to see my church members. Yes, that's the fact. That's the truth. I really want to interact with my people. I desire it. But I want them to stay alive. And I think that's more important than anything else. That's more important. We should consider that. I really, well, I hope to see their data and science that they are convinced is showing that religious centers should open, because I cannot forget that South Korea, story. Is it Agent 31 now? No, patient 31 now, that managed to infect about a third, or is it a quarter now, of the whole population of people who eventually tested positive for COVID-19 in one country. Just because some people threw caution into the air.
Patient 31.
You know, if we are managing it small, small now, and we can still move around, wear face mask and all that, people are still, there's still that fear a little bit. It's still moving around. The day you gather people and they stay 5 hours together or 3 hours together, then we will know what it means. You know, for God's sake, Saudi is not holding these prayers. Why are we like this? I mean, the Pope has not been holding regular prayers in the Vatican. I mean, he knows what he's doing now. Really. Can we just not deceive ourselves and assume that we are different? 9 people just died in Lagos, the same COVID-19.
Well, beyond it all, Dayo, but we must move on.
Definitely.
But really,
Large gatherings cannot hold. That's it. Let's be sincere with ourselves.
moving on, I really cannot answer myself what form that should take at the moment, considering, like you said, the recalcitrant nature of Nigerians, the unwillingness,
We know now. Won't we do Idupeni? Won't we?
and
It's normal. This is who we are. We are social beings. Okay. It's either you don't allow large gatherings to hold at all, Or you now tell them they should hold and begin to read huge numbers. Is it churches that you now say no, should not do it? And let's be sincere now. Or I want to go and pray for Jumat now. You say I should not stand shoulder to shoulder.
Shoulder to shoulder.
Really? So it's better not to allow some things than to allow it. If we can agree that if you will meet, you must not up to be this number. If we can agree to that, fine. But if not, we are joking.
Because nations are moving on, but definitely they are observing and enforcing protocols and guidelines.
That's it. That's it. And it's so funny that it's in this part of the world, Africa, that some religious guys will be shouting. Why are they not doing that in the US?
No.
Are there no churches in the UK? I mean, so, but of course, what do I know? Let's take that pensioner story. I'm sure some people like Grandma and like would like to know what happened, in Oyo State.
Grandma from the Lord.
How some people will compare 1 year to 8 years payment.
All right, Makinde has paid thrice what Ajimobi paid us in 8 years, and that's coming from Oyo pensioners. The Secretary, Nigeria Union of Pensioners, NUP Oyo State, Mr. Olusegun Abaton, on Monday praised the Governor Seyi Makinde government for paying 3 times more in pensions in 1 year than the immediate past governor did in 8 years. Abaton stated this when Makinde did a symbolic handing over of gratuity checks to 82 retirees of 2013 at the Government House, Ibadan, the state capital. And bemoaning non-payment of gratuity and pensions by the past government accumulating to 26 billion naira. Abaton lauded the current government for paying over 4.2 billion naira in the past 1 year. He noted the ability of the Makinde government to pay 3.2 billion naira gratuity to retired primary school teachers and local government pensioners, and another 1 billion naira to retirees in MDAs was due to the administration's consistency in paying 180 million naira as gratuity monthly. It is pertinent to let the people know that it was you that increased gratuity from 100 million naira monthly instituted by the late Governor Lam Adesina in 2001 to 200 million naira immediately he took over the reins of governance in Oyo State.
Wow, that sounds nice. Well, I will not lie. Yeah, and this is not praising anybody. It's the truth. I have a distant relative who was one of those 82 people. Yeah, that's the truth. I was one of the people, the elderly man sent a text message, help us thank your governor, 2013. Wow, wow, wow.
Thrice what the previous government paid in 8 years.
I mean, it's, I might not know any other thing, but that one I know because someone close to me, a distant relative, who knows I do something on BCOS, sent that message to me and said, finally, since 2013.
And then this deep compassion for pensioners, for senior citizens, that is quite.
And Tola, you know, well, maybe because I know this person. These are people that have children that are looking for jobs. I'm not saying what I think. I'm saying what I know. People who have kids who are still at home. Some who have people who are just managing, not like they have anything. So when this kind of money comes, they want to help some people get some things done, which they could not have done if not that this happened. So, yes, kudos to Mr. Governor. We'll do for a commercial break. We'll go for the break now. When we're back, more stories, and of course, we'll open the phone lines. Don't go anywhere.
On the phone lines.
Oluyole 98.5.
Are you aware that you can now obtain your certificate of occupancy in just 60 days under the Oyo State Home Owners Charter Scheme, OYHOC? Just buy the OYHOC recharge card for 6,000 naira only from the Office of Lands and the local government, LCDA, or at the Secretariat Agodi. Register your application by following instructions on the back of the recharge card, as the PIN number on the recharge card is the application number and only applications with a vital PIN will be processed. The good news is that CFO processing fee for various types of properties are affordable and can be paid instrumentally. Not only that, your CFO can be used for bank loan or any financial transaction. It is now digitalized, so information on it can be accessed anytime, anywhere in the world. Hurry up! This offer is only available to the 31st of December 2020. For further inquiries, call 0700 696 52637.
Oluyole 98.5.
Conversation with Dayo and Tola.
So glad to know you're there. This is Oluyole 98.5 FM and it's Conversation with Dayo and Tola. Time check 7:04 a.m. Destination time 7:30 a.m. Are you just tuning in? I am Oladayo Ogunbowale.
And I'm Tola Teriba.
All right, this is Conversation where we give you news you can use. Yeah, one more story there.
On the story about that, what CBN directs banks to resolve ATM POS dispense errors within 2 weeks and denies circulation of 2,000 naira, 5,000 naira bank notes. The Central Bank of Nigeria, CBN, has directed all banks to resolve backlog of all automated teller machine, ATM, point of sale, POS, and web customer refunds within 2 weeks starting June 8, 2020. This is just as the Apex Bank, through its Twitter handle, has said that videos and pictures of purported circulation of 2,000 naira and 5,000 naira banknotes are false and fake. The bank therefore advised members of the public to disregard such falsehood and to report anyone found in possession of such banknotes to the law enforcement agencies. In the same vein, a circular to all deposit money banks, DMBs and members of the public on Sunday, signed by the Director of Corporate Communications, CBN, Mr. Isaac Okorafor, also stated that the refunds for failed not on also ATM transactions where customers use their cards on other banks' ATMs shall not exceed 48 hours from the current 3 to 5 days. Now, CBN directs banks to resolve ATM POS dispense errors within 2 weeks.
All right, as we open the phone lines, let me quickly take this story on page 4 of the Punch newspaper. IG deploys squad as protest rocks Benin over Uniben students killing. The Inspector General of Police, Mohammed Adamu, has deployed investigation aid and forensic support to the Edo State Police Command to complement the ongoing probe of the death of a 100-level student of the University of Benin, Uwaila Omosuwa. Point Metro had reported that Uwaila had gone to study in the Redeemed Christian of God Miracle Sanctuary Mega Parish at Edo Province 10, Ikpoba Hill area of Benin City on May 27, 2020, when she was raped and brutalized by assailants. The men had reportedly forced their way into the church, raped and smashed Uwaila's head with a fire extinguisher. What? It was gathered that the church security guard who just resumed duty found Uwaila in a pool of her own blood and called for help, while the victim was rushed to the University of Benin Teaching Hospital. Uwaila did not recover from a state of unconsciousness until she died on Saturday. Nigerians have urged the police to ensure that the assailants are brought to justice. Some Nigerians and celebrities on Monday staged an indoor protest to demand a stop to rape and extrajudicial killings in the country. IG deploys squad as protest rocks Benin over Uniben students' killings. Phone line is open 08055009850. We have our very first caller here.
Hello, good morning.
Good morning.
Hello, good morning, sir.
Good morning, sir.
Good morning, sir.
This is Aruna from Odoru, Ogbomoso.
Nice to have you, sir. Please go ahead with your comment.
Good morning, Mr. Tola, Mr. Dayo. How was your night?
We're very fine. Thank you, sir.
Beautiful.
I wish you all the best. I want to say something about this Ighalo.
Okay.
Okay.
You know, Manchester United is my team. I will normally treat players in a polite manner.
Yes.
I like the way Manchester United extended his loan contract.
It's our team.
All the best. Thank you very much.
All right, thank you, Aruna.
All right, thank you.
Not only you. Let us just say our team. All right. I like to start on that note too. Not bad. All right. Seems we have someone else here.
Hello, good morning. Hello.
You're on. Hello, good morning.
Hello.
Good morning, sir.
Morning, sir.
Good morning.
Good morning, sir.
Morning, sir.
Sounds like Mr. Falodu.
Yes.
Mr. Tola Ibalo, good morning. I'm Falodu from Kotadodo.
Good morning, sir.
Morning, sir. Please go ahead with your comment.
On the issue of opening mosques and churches, I think to me it's a backfire. That's a speech which I listened to from Germany. Yes, over 100 people, yes, contacted this to this corona. So as of now, we don't have the material to fight coronavirus. They are just trying to contain it. But Nigeria is trying to play, we think we are very intelligent. This is Minor issues. Thank you.
All right, thank you.
All right, thank you so much, Mr. Falodun from Kumapa Yolodo. Thank you so much for your comments. Phone line still open, 08055009850, 08055. Oh, okay, there's someone else.
Hello, good morning. Hello.
The phone line is open. Hello, you're on.
Oh, seems so.
Well, please call us back, 08055009850, 08055009850. Quickly to Facebook. The Giolaure on Facebook is saying, good morning, sir, and happy new month. I think we should stop deceiving ourselves. Reopening of churches and mosques will worsen the case. The lockdown will get 10K plus as they have opened now. Only God knows. Okay, we locked down, we got 10K plus confirmed cases. Only God knows what the result will look like. From the Giolare Ogbomosho. Thank you so much for your comment. Really appreciate you. Back to the phone line.
Hello, good morning.
Hello, good morning.
Morning, sir.
Good morning, sir.
Peter from Ogbomoso.
All right.
Nice to have you. Please go ahead, sir.
Yes, thank you very much. The lockdown did not take into consideration the youth corpers that had just passed out.
Mm.
Last Thursday, 28th, the youth corpers passed out, and some of them are not from the state where they served. And there's no thought of how those people will get back to their own destination.
Mm.
Thank you.
All right. Thank you so much, Mr. Peter from Ogbomosho. Can I take comments from Twitter? Okay, still loading. Oh, we have another caller here.
Hello, good morning.
Hello, good morning, Tola and Dayo.
Good morning, Grandma.
Morning, Grandma.
God bless you and your family in Jesus' name.
Amen.
And they have talked about the corpers, that when they will be given special permission to travel back to their home places. That's number one. Number two, I'm very glad for the churches and mosques, because nothing is more than prayer. There is nothing prayer cannot do.
Mm.
Therefore, if they really pray to God, He will have mercy. Deuteronomy said, when the people who are called by my name, if they pray and they are repentant, I will look down upon them and heal their land.
Mm.
All right.
So God bless Nigeria.
Amen. Thank you so much, Grandma.
All right, thank you, Grandma.
We really appreciate you.
Mm.
All right. Phone line still open, 08055009850. Quickly to Twitter, Yusuf AI at Abu Spay is saying, expect NNPC filling stations to start selling 121 naira 50 kobo, but the only language independent marketers understand is force, which can only be implemented by DPR. Tola, many of these IPMs has been lifting below 121 naira 50 kobo from depot since. So no excuses. That's the truth, actually. They've been lifting, below that, and they are not talking.
Oh.
They are enjoying it. Saying on the COVID-19 cases increasing, say yet religious ban lifted, and we can only assume this could get worse without vaccine, as recklessness of few will result to infection of many. It is still not safe out there, though. Please stay safe. That's Yusuf AI on Twitter at Abu Spay.
Hello, good morning. Good morning. Oh, serious feedback
Please call us back, and when you call us, stay away from your radio set or you turn down the volume.
from your radio set.
I'll quickly go back to Twitter, where we have at Olakunle underscore Don. Olakunle Don is saying, I think I go with Chris Okotie, Pastor Chris Okotie now. We can't observe social distancing in churches. It is either we open churches or we close it. It's also saying now that all the economy has been opened, educational institutions are still the only casualties. This is unfair. It says Muri can now see that the issue of rape is not Sharia dressing, but cultural patriarchy. What happened to Uwa is worse. We'll go back to the phone line.
Hello, good morning. Hello.
Hello, good morning.
Good morning.
Good morning.
Yeah, this is Ayobami from Ogbomoso.
Okay, please go ahead, sir.
All right.
Yeah. I think it's Mr. President that pronounced the law. Why?
Hello, Mr. Ayobami.
Line is breaking.
Hello, are you still there? Oh, you will have to call us back. Mr. Ayobami, you will have to call us back. I hope the rain has not caused some trouble.
And the line was breaking.
I hope this early morning rain hasn't Wrecked some havoc somewhere.
Exactly my thoughts. Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Good morning, sir.
Yeah, that is Williams calling from Ologuneru.
Oh, Mr. Williams, please go ahead.
Well, the church and the mosque, they've been opened. Well, we appreciate that. Now the responsibility is with the pastors and the imams of these churches and mosques to do what they could to make sure at least there is a maintenance of order in that establishment so as we don't have a more infection. But having said that, I want to bring myself to this interstate lockdown. I would have thought that would have been the first thing that the federal government will address. Now, we are talking about goods and services, talking about food stuff and the rest things. And these things, they come through this interstate lockdown. And we know how somehow some policemen have turned this into a big business. Now, if we are going to open the church and the mosque and the markets are open, why not also open the interstate so as these goods can come in, so as the price of these goods could also come down a little? That is what I thought would have happened. But somehow, it's as if the federal government, they take things from bottom up and or middle down. I don't understand that. I would have thought that is what they would have done. Now, as for this 20,000 naira they want to give to a graduate to maintain public property, I don't understand that really. What kind of maintenance are they talking about? And who are these graduates? It's not the same thing you are seeing with this Empower and the rest that they are going to replicate now. And at the end, these monies are spent. We don't see where they are spent on. I don't really understand what is going on with our government. But then this is what we have.
All right. All right.
Have a nice day. God bless.
Thank you so much, Mr.
Yeah, thank you, sir.
Williams. We really appreciate your call. Thank you so much. Let's keep the calls coming. Oludayo Emmanuel Etim on Facebook is saying, good morning, Mr. D and Mr. T. Enjoying your days. Stay safe. Odewumi Michael Olubumi also on Facebook is saying, good morning to you, Uncle D and T. We're enjoying your daily conversation. God bless you. Point of correction. Not all doctors contributing to your valuable conversations are from Ogbomoso and also from Lautech. Thank you, Dr. Bumi Odewumi from Ogbomoso.
Okay.
Okay. I get it. Okay, so you are not from Lautech. All right. Dr. Odewumi has corrected us. Not all of them are from Lautech.
Abby.
All right. Back to the phone line.
Hello, good morning.
Hello, good morning.
Good morning, ma.
Good morning.
This is Bolanle Are from Ogbomoso.
Oh, nice to have you, ma.
Yeah, well done, guys.
Yeah, thank you.
Thank you so much, ma.
On the issue of church opening, I think the federal government is relies on the state guideline. So people should not take it that everybody should be going to church, or they should listen to their governor.
At all. At all. Yes, that's the truth. That's the right word.
All right. Have a nice day.
Thank you so much, ma. So yes, that's what the PTF said, that state governors will have to decide. Just like we've seen in the north, some state governors have said they should go ahead, but our own governor here in Oyo State is yet to lift the ban officially.
A lot will still depend on the religious leaders, not just the governors.
Yeah, of course, of course. I totally agree. I totally agree. We'll go back to the phone line.
Hello, good morning.
Good morning, oh.
Morning, sir.
Afolabi Olaniran is my name.
Nice to have you, sir.
From Ogbomoso.
All right.
All right, sir.
Nigeria piling up public debt should not surprise anybody. This is because we embark on deficit budgeting every year since 1999. In which case, the expected government expenditure is usually greater than the expected government revenue. Definitely, we must look for a way to balance up. And when you look at the debt profile of Nigeria since 1999, it's very interesting and amusing. Obasanjo, when he came to power, met a debt of $30 billion with only 3 billion external reserve. He was not comfortable and he approached the Paris Club, who promised that if he could mobilize 12 billion, 80 billion would be written off. And this was what Paris Club did. So by the time Obasanjo left government, Nigeria became a zero debtor country.
Yes.
And when he was going, he left a reserve of 45 billion, which Yar'Adua inherited. But Yar'Adua, within that short period, increased the external reserve to $65 billion.
with almost zero debt. But when Jonathan took over, he reduced 65 billion external reserves to 25 billion. And by the time he left, Nigeria was owing $9.7 billion. That was what this man, by Buhari, inherited. What I'm trying to say in essence is that by the time you keep on embarking on deficit budgeting, you must look for a way to balance up. But what is important about that is what you use the loan for. Is it a reproductive loan? Is it a dead weight loan? A loan is reproductive if it is used for a project that will bring return, from where you can take the interest when it is due and capital at maturity. That is the type of loan we are talking about. Such loan open up production, increase production, increase unemployment, and the problem of unemployment will take care of itself. That's what we are talking about. So we will continue to pile up loan as long as we embark on deficit budgeting.
All right. Thank you so much, Mr. Afolabi. Really appreciate your call.
Good morning.
Thank you so much, sir.
Thank you so much.
On page 22 of the Punch newspaper, why we are increasing borrowing by the federal government, Mr. Afolabi has given us a crash course on borrowing 101. But that is what the federal government said. Page 22 of the Punch newspaper, why we are increasing borrowing by FG. The federal government on Monday said it was increasing its borrowing in the year because of the effects of coronavirus on the nation's revenue profile. It also anchored the increased borrowing on unexpected spending on healthcare in a bid to contain the coronavirus pandemic. The Director General of the Debt Management Office, Patience Oniha, added a presentation before the Senate Committee on Foreign and Local Debt, said the proposed new 2020 budget of 10.51 trillion now has a deficit of 4.56 trillion. She said the deficit will be financed through domestic borrowing of 2.19 trillion and external borrowing of 1.98 trillion, amounting to 4.17 trillion. Why we are increasing borrowing by FG. Page 22 of the Punch newspaper. Quickly to Facebook. Oluwaseun Okikiola Okanlawon. Good morning, Oluyole. I said you, Mr. DNT. We did not need to be old by this COVID-19. Let life continue. Olúwa ni olùṣọ́ àgùntàn wa. Okay. AKA too sure. Too sure. Are you sure? Are you sure? Otilogun COVID. Back to the phone line.
Hello, good morning.
Good morning, sir.
Morning, sir.
Good morning, sir.
Good. Yes, sir. Imam Nurin Sarume from Ogbomoso.
Nice to have you, Imam, sir.
Oh, thank you, sir. Please, according to the issue of opening of churches and mosques throughout Nigeria, sir,
Yes, sir.
the government, federal government said that it depends on the protocol that each governor laid down for his people.
Yes, sir. We've said that too, sir.
Yes, but we are expecting our lovely governor, Engineer Seyi Makinde, to speak to us on the issue that we are going to follow before Friday Jumat service, sir.
Most likely today. The PTF briefing held yesterday evening. So I want to assure you, okay, well, you said before Jumat, definitely before Jumat. Let's just put it there.
Okay, so that the governor should go to address everybody of us in Oyo State.
Definitely. Thank you so much, Imam. We really appreciate you.
And this is imperative, not just in Oyo State, because a lot of people are taking what the federal government said to mean a blanket order to open churches and mosques all over.
Which is wrong. Your governors will decide. Governors will have to decide on that.
So,
Back to the phone line. Please call us back. Matthew Olalero on Facebook, he said, at last, praise thy Lord, FG has lifted ban on churches and mosques. Kudos to the FG. We are waiting for reopening of school too. Yes, so from Ilero. Tunde Ola saying that Antola, good morning. I'll give kudos to my governor, Seyi Makinde. I've heard where a governor will roll out his phone numbers for public to call him directly. Hope we are blessed in Oyo State. Okay, we are blessed. Ken the Tiger Kisami. I hope this is on Edo and Ondo elections. We say no to thuggery, violence, nefarious attitude. We must go the way of the erudite legend, Dr. Nnamdi Azikiwe, that says, I quote, the political sagacity is not of a malicious asperity, but of an Ibionical jingoism. End of quote. Kehinde, you will not kill us. Good morning. All right. All right. Adeola Sunday saying, good morning, Mr. Dayo and Tola. We thank God for opening of places of worship. God bless Nigeria. Comrade Adeola Sunday from Shaki. Ayobami Olukita. Good morning, Mr. Dayo and Tola. I thank Mr. President pronounced the lockdown of YSGF now is our president. Oh, I'm saying it was president that pronounced the lockdown. Why is the SGF that is telling us that they are easing it down? That's the way it chooses to relate with us.
Okay, we want to see Buhari's face again.
There's nothing we can do about that. Mr. President has decided to relate with us like that. Back to the phone line.
Hello, good morning.
Good morning, sir.
Good morning.
Morning, sir.
Prince Aderemi from Ogbomoso.
All right, please.
Okay.
Well done for the program. God will continue to empower you.
Amen.
Amen.
Now, I want to talk briefly the issue of reopening of churches and mosques. I want to advise our religious leaders to please, when our amiable governor speaks and lift ban on religious gatherings, to educate and orientate their congregation very well. Because social distancing and using of face mask is very, very essential in the reopening of churches and mosques. So I want to advise our religious leaders to please, for the sake of our peace, to please orientate and educate their members very well. Then secondly, on the issue of borrowing, why are we interested in borrowing money in this country? The one we borrow, what do we use for? What do we use it for? We don't use it for anything. I don't know why we interested in borrowing. The only thing federal government can do is they try as much as possible to increase their GDP. If GDP is increasing, they will borrow less. They will borrow less.
All right.
So I want to advise them to please stay away from borrowing.
Thank you so much, Prince Aderemi.
That's my submission. God bless you.
Thank you. Thank you so much. We really appreciate you. Abidogun Oluwaseun Joshua on Facebook say, good morning, sir. How are you today, sir? Akuojo Weli Weli. Thanks to FG lifting ban on churches. We pray things get better for this country. Kudos to you, sir. Joshua from Bashorun. Ogundairo Olasumbo Sofoluwe saying, good morning, DNT. I pray the fuel monitoring group team is effective in ensuring that the filling stations abide by the new fuel price. Most filling stations now sell 60% here, 40% fuel. There's serious corruption in that line. I agree. May God help Nigeria from Ibadan. Bolande Oreo has called us. Michael Ajiboye Mickey from Mickey Avenue, Ogbomoso. Reopening of mosques and churches is disastrous and a misplaced priority on the part of the federal government. Oh, that's the way he sees it. Shakirat Olanipekun Salako is saying, good morning, Mr. Dayo and Tola. Well done. Please don't forget to share the phone numbers. Or your state government said we should share. Okay, we'll post it on our page. You see it right there on our Facebook page. Agbomojo Wulewa is saying, good morning, Mr. Dayo and Tola. If this lockdown should continue, don't think we think the state government that are paying salary will also stop paying with a reason of no fund, though. God help us. So, okay. Oredola Janet Adeleye, please, the executive governor for your state number again. No, we'll post it. Don't worry. I think that's the much you can take on the show. We are out of time. And Boluwaji is right here in the studio beside us. Sorry, we can no longer pick calls. I can no longer read comments on Facebook and Twitter again. Aruna from Odoru, Mr. Falado from Kumapayo Lodo, Peter from Ogbomoso, Grandma from Ilorin, Ayobami from Ogbomoso, Williams from Ologuneru, Bolanle Areo, Afolabi from Ogbomoso, Imam Sarumi from Ogbomoso, and Prince Aderemi. Thank you so much for your time on the show today. Till tomorrow when we come your way, I am Oladayo Ogunbowale.
And I'm Tola Teriba.
Last week, Thursday, it's going to happen because the borders are closed in China. So if he should, end it all up on this relationship with Man United last week Sunday, there was no way he was going to China.
Yeah. There was no way he was going back to China anyway.
I mean, what would he be doing? He'd just be home, training all alone.
Yeah.
He wouldn't be doing what he loves doing. So it was a no-brainer. United had to continue negotiation with Shanghai Shenhua, and he's been allowed to remain there for the next 7 months. So he will remain a United player till at least January. I'm sure by then you can allow him. You will let him live there.
All right. Up next, 14 minutes with Boluwaji. Don't let me eat his time.
Time. Prime time. For those of you who do not know, you are listening to
98.5.
Oluyole FM.
Let's go.
Good morning, Ibadan. Good morning, Oyo State. Good morning, Nigeria. Time check at 7:30 a.m. Yes, you already know that is sport time once again on Oluyole 98.5 FM, the pace setters, the Trailblazer, and of course on Agility FM 92.1 and Okeogun FM 96.3. It's time to bring you up to speed with all the happenings, making the rounds in the beautiful world of sports, bring you the latest, the hottest, and the juiciest news from the world of football to tennis to basketball to golf. Name it, I've got you covered this lovely morning. It's day number 2 in the month of June, and Boluwaji Ogunmola is welcoming you on the Spotted Beat this lovely morning. Call your friends, tell them that Spotted Beat has started this lovely morning. And of course, for those who are far away from you, just ask them to log on to www.bcos.tv and click a listen or download a mobile application on Google Play Store. Yes, you get to listen to us anywhere you are on planet Earth. And we're also on Facebook and Twitter. You can watch the live stream live and direct on the internet this lovely morning. On the show today, we'll be bringing you up the updates, of course, exclusive interviews from Coach Gernot Rohr, Funke Oshonaike, and a certain Super Eagles invitee, Fernando Adi. He's got the news for us as regards his career. This morning, NFF president will be talking to us how they plan to share the $500,000 US relief fund sent to the NFF by the Federation of International Football Association, FIFA. Without further ado this morning, let's hit the ground running and starting from Oyo State, where the Oyo State Commissioner for Youth and Sports, Honorable Seun Fakorede, said that the demand for fulfillment of the promise of reward made to Shooting Star Squad that won doubles in 1998 has been looked into by the present administration under Governor Seyi Makinde, and it says that their demand will be addressed. The commissioner said this while featuring on Saturday Breakfast Sports a few days ago. Honorable Fakorede assured that he would look into the matter, but asked to be given time to address this particular issue. All right, I will be hearing from the Honorable Commissioner for Youth and Sports in Oyo State as a featured on our show. What he said as regards that particular issue, well, it will be recalled that the military governor of Oyo State in 1998, Kompol Oyakhire, had promised to give each member of the team which won both the domestic league title and the Wafu Cup in that year, a plot of land and about 1 million naira as rewards for their feat. However, the promise is yet to be fulfilled 22 years after. Well, it must be said that the government after that one, that's the government of Lam Adesina, actually revoked that particular promise, but the chairman of the club that year, Elder Bodewale, wrote a letter to the governor through the state commissioner to demand for fulfillment of the promise made to his team. Let's listen to the assertion of Honorable Seun Fakorede this morning.
As much as the welfare is top on our agenda, it's also imperative to know the genesis of issues like that.
Yes.
So now a particular government actually promised the reward. I mean, of course, I was not here in 1998, yeah, about 22 years ago.
1998, that's 22 years ago.
So, and a government, the government of the day, promised, and then in another government, came in and then revoked that promise.
It was
I don't know for whatever reason they had like that.
revoked.
So and it's been like that for long.
Long.
So, but I'm very, very sure that the reason why this issue was raised, once again, is because this government, this administration, under the leadership of His Excellency Engineer Seyi Makinde, has been seen to be very responsive and responsible.
Yeah. And that's the truth. And that's the truth.
Yeah. So, and that's why they're reaching out, again. But what we're saying is they should give us time, to evaluate this.
All right.
We cannot just jump into things or make promises that are not going to be substantiated. So, and that is why I cannot be quoted to say that, okay, maybe this is what we are doing. Everything is still under review, and by the time we get a concrete or a substantial what's it called? I mean, we're going to let them know our position and what we intend to do.
So at the moment, they should Hold on for the government.
So at the moment, they should hold on, and while we work on it to see the possible what's it called that we can actually bring to the table.
They listened to Honorable Seun Fakorede while featuring on Saturday Breakfast Sports a few days ago. All right, Columbus Crew star forward Fanendo Adi has welcomed the idea of retiring in the NPFL if the opportunity arises. The 29-year-old former AS Stressing striker says that he would love to play in the NPFL, even if it is just 1 or 2 games before hanging his boots. However, the former Super Eagles and under 23 invitee disclosed that he won't be involved in the long distance journey that NPFL clubs usually embark on during away matches if he is to play in the domestic league. Let's listen to Fanendo Adi.
I follow the local league in Nigeria a little bit, especially Lobi Stars, because as you know, I've watched them a few times when I was on holiday and when they played the Continental and all of that. So I never got the opportunity to play in Nigeria because I left very early. And to retire there, yes, it's something possible. Even if it's just a game, I want to play in the Nigerian league for even if it's just one or two games. I just want to see what it feels like and the environment. Obviously, I'm not going to be traveling from one place to another, but it's something that I don't mind doing. I don't mind playing for a team there for even just a week or for just a month and then retire.
In March of 2016, Adi was called up to the Super Eagles squad to face Egypt in the 2017 African qualifiers, but he was not used by the then coach Samson Siasia. Before moving to the Major League Soccer in 2014, Adi had spells in Ukraine, Slovenia, and Denmark. All right, moving to stories relating to our national team this morning. Super Eagles head coach Gernot Rohr has defended his decision to select his squad himself in this exclusive interview. Yes, Gernot Rohr said that he's in total control of selections to the Super Eagles of Nigeria.
Unfortunately, the Nigerian league is not playing for the moment like a lot of other leagues, but they have also the chances to come. You know that I invited already 23 players from the Nigerian league. I still have one mostly of the time with me is the goalkeeper Ezenwa, but all the other players we invited, once they are in our Super Eagles team, they go to Europe and they are sold to this or this or this club. So and then there are no more Nigerian players. You cannot do all the time the team with Nigerian players. We have also a Chan team, like you know, the Eagles of Chan are only the players who are playing in Nigeria in the league and who can play for this Chan tournament. So unfortunately, they are not qualified for this one in Cameroon. But the best players all the time from this team have a chance to come in my team. And with my assistants, we are looking for them. They have a chance. I will watch the games. My assistant will see the games like we did all the time. But we want to have the best one. If you want to come in this team now, you must be very strong. Yeah, it's not a part of my contract to take players who are not so good like other one. I can choose my players myself. That is the most important. So nobody can tell me you have to take this one or this one or this one. I can take the best players, and I don't do it alone. We have a team in our staff. I have my assistants, I have my analyzer. Each Monday we have our meeting and we speak about the games of the weekend, what they did our players. So no, we have to take the best one. No.
That was a Coach Gernot Rohr talking from his base in Bordeaux, France, about player selection into the Super Eagles of Nigeria. Rohr was recently handed a new contract by the NFF after guiding the Super Eagles to the 2018 World Cup in Russia and leading the side to finish third at last year's African Cup of Nations in Egypt. All right, NFF President Amaju Melvin Pinnick has said that Nigeria's domestic leagues will get an influx of $100,000 US from the NFF to help them deal with logistics and the economic fallout of the COVID-19 pandemic. NFF president made his disclosure yesterday while talking to journalists. Pinnick said the funds will be derived from the $500,000 US given to them by World Football Governing Body FIFA. You remember that FIFA disbursed a total of $150 million US last month to its member football association to help handle financial troubles caused by COVID-19. Now let me just share with you a breakdown of how they plan to spend that money. Well, Pinnick has now shed more light on what the men's and women's league pyramid will get, with each structure due to receive $50,000 US with this development. The top tier, that's Nigerian Professional Football League. The second tier, that's the NNL, and the third tier, that's the Nigerian Nation League One, will share $50,000 US. And on the women's side, the Nigerian Women Football League, that's the Premiership, the Nigerian Women Football League, the Championship at the second tier, and the Nigerian Women Football League, the Nationwide Leagues, will also split $50,000 US between them. The NFF president added that an additional $50,000 US could still be disbursed to the men's and women's league respectively, depending on further financial commitments from FIFA. And just last week, I told you that CAF are also considering a possible disbursement of $200,000 US to member association, which means NFF might just get another fund to disburse once again. All right, so let's take a look at our series this morning. And here's Funke Oshonaike, a veteran table tennis player in Nigeria, talking about his experience making the Olympics for the seventh time.
Wow, I'm still, every time I still look at my certificate, I'm still kind of like surprised. I'm very, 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 very happy. You know what? I remember 4 years ago when Segun Toriola was awarded, when he joined the club, I looked at him and I looked at all of them. They were all guys, men. I was just like, what is happening here? Why is it that we don't have any girl? So within me, inside me back then, I just told myself, how I wish to be the first woman to join this club, you understand? So I really worked hard, very, very hard for it. But then during my journey, things started happening. I started like, I wanted to give up, but I just kept telling myself, come on, you got a dream. So when this qualification, the date was actually mentioned, I was going through a lot of things physically too, with my health. So I kind of doubted myself, but I just kept on, telling myself, Funke, no matter what, what you have, you have experience that every other ones, don't have. And even when I get there at the competition, a lot of Nigerians don't know, I was actually crying every day because I was going through a lot of stress. People don't know that. I will wake up crying, I will go back to sleep crying, I will be talking to God. I can do it, but I just want to thank God for Segun Toriola. Segun Toriola has stood by me, every matches, he just kept telling me.
That was Olufunke Oshonaike on episode 7 of our Funke Oshonaike series. Moving to tennis this morning, United States Tennis Association Chief Executive Stacey Laster says that plans are in place for this year's US Open to go ahead at Flushing Meadows in New York. All sanctioned competition has been suspended by WTA and ATP and International Tennis Federation since March and is on hold until late July. But a number of different scenarios have been considered for the Grand Slam in New York should it go ahead as planned amid a COVID-19 pandemic. We are hearing that they might have need a chartered flight to ferry players and limited entourages from Europe, South America, Africa, and the Middle East to the New York, and also considering a test for all participants and make sure that everyone actually tests negative. And they are saying that should competition hold, it will still hold on On the scheduled calendar. That's August 31st to 13th of September. The French Open was postponed from May to September, while Wimbledon was outright cancelled for the first time since 1945. And moving on this morning, unbeaten American boxer Floyd Mayweather Jr. has been ranked the greatest boxer of all time, while former undisputed world heavyweight champion Mike Tyson did not make the cut. The top 10 list compiled by respected boxing outlet BoxRec sees Mayweather Jr. come out comfortably on top, having never tasted defeat during 21 years as a professional. Filipino great Manny Pacquiao ranked second. Argentine great Carlos Monzon is ranked third ahead of legendary fighter Muhammad Ali, who is in the fourth position. And now moving back to the world of football this morning. Yesterday, it was confirmed that forward Odion Ighalo has extended his loan deal at Manchester United until January 2021. The 30-year-old joined United in January from Chinese side Shanghai Shenhua initially until the 31st of May. There is no option for the Premier League club to buy the Nigerian international. Ighalo has scored 4 times in 8 appearances for Manchester United, and the Premier League season is set to resume on the 17th of June, which means Ighalo will have been given the opportunity to continue what he started. All right, moving to Germany. Timo Werner was on target for RB Leipzig yesterday as they reclaimed third in the Bundesliga with an entertaining 4-2 win over Cologne on a Monday night. All right, moving on this morning and heading straight to Premier League, where Southampton manager Ralph Hasenhüttl has agreed a new 4-year contract to keep him at the club until 2024, with official confirmation expected later today. The 52-year-old has been in charge of the Saints for 2.5 years after succeeding Mark Hughes at St. Mary's in December 2018. And Watford striker Troy Deeney did not return to training yesterday due to being unwell, although not related to COVID-19. The Hornets expect the striker to be at training on Tuesday, where he will be tested for COVID-19 along with the rest of the squad. And moving to Spain this morning, where Lionel Messi's Barcelona exit clause, which could have seen him leave Nou Camp for free this summer, has actually expired. The clause, which was part of the 4-year deal that the Argentine star signed in 2017, expired on Saturday, May 30, and would have allowed him to leave for another club for no transfer fee if he had wished to do so, which means as it is, he might just remain at the club for maybe about 5 more years, as according to president of the side, Joseph Mario Bartomeu. Moving to the Serie A. Serie A teams will play 2 games in a week for the rest of the season. Once the league restarts on the 20th of June, there will be matches almost every day from the restart until the final day of the season on the 2nd of August. And there are 12 rounds of matches remaining in the league, with 4 other games also outstanding. That will be all on Sported Beats this lovely morning. Big thanks to everyone who's been part of today's production. I believe you've enjoyed the show. Yes, do join us tomorrow morning. Same time at 7:30 a.m. on Oluyole 98.5 FM, Agility FM 92.1, and on Okeogun FM 96.3. My name is Boluwaji Ogunmola. Of course, thanks for listening once again, and do have a lovely day.
Àgbẹ̀ lọ́ba àti gbà. Tá ò bá fẹ́ kébi ó pa wá àbí tí a bá ṣiṣẹ́ àgbẹ̀. Kádàkó kágbin iṣu kágbin kókò kágbin gbàdo. Nítorí ìtara ẹni ní. Kébi má pa wá kíyà má pa wá sọnù nílé ayé.
Orúkọ mi Honourable Oyedokun Oyeniyi Timothy, alága fún ṣọ́ tìbílẹ̀ Gúúsù Ògbómọ̀ṣọ́ South Local Government ní Arúmọlé. Mo ń fi àsìkò yìí kí gómìnà wa, onímọ̀ ẹ̀rọ Ẹnjìníà Abíọ́dún Olúṣèyí Mákindé, pé a kú àsìkò yìí and one year anniversary wọn ní ìjọba yìí. Fún ọdún kan tí Ẹnjìníà Ṣèyí Mákindé ti wà lórí ipò yìí, àti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan dáadáa tó ti wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ara rẹ̀ ní nípa ètò ẹ̀kọ́, a rí i pé nísìn kò sí tíṣà kankan tí wọ́n ń jẹ lówó mọ́. Gbogbo àwọn retirees wa ni wọ́n ń gbowó lásìkò. A tún rí i pé ìwé ọ̀fẹ́ ti wà fún gbogbo àwọn ọmọ wa ní gbogbo school, gbogbo àwọn iléèwé tó tún tó jẹ́ pé tẹ́lẹ̀ wọ́n ń jókòó lórí igi, wọ́n ń jókòó lórí òkúta, gbogbo ẹ̀ la rí i pé gómìnà wa ti ṣètò rẹ̀. Lórí security, a rí i pé gómìnà wa ti ra ọkọ̀ fún gbogbo àwọn security agencies. Mo kí gómìnà wa lẹ́ẹ̀kan sí o, ìgbà yóò tù yín lára o.
Ìyàwó mi, wá jókòó. Ó mọ̀ wípé ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún.
Òótọ́ ni, mo mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n baálé mi, tẹ́ ẹ bá dé alọ́rọ̀ o.
Rárá o, jẹ́ ká sọ báyìí kí n tó lọ ni.
Baálé mi, ẹ ti máa ń sọ wípé ẹ fẹ́ kí n sinmi díẹ̀ lẹ́yìn ọmọ tí mo bí yìí.
Bẹ́ẹ̀ ni mo máa ń sọ, nítorí pé àwọn àgbà ń gbà mí nímọ̀ràn láti fi ètò sọ́mọ bíbí.
Sisi nọ́ọ̀sì náà sọ pé yóò ràn mí lọ́wọ́ láti sinmi dáadáa. Ṣùgbọ́n ominú ń kọ mí o, olólùfẹ́ mi.
Má dára rẹ láàmú ìyàwó mi, torí mo mọ̀ báyìí pé ẹ̀sìn àti àṣà wa fọwọ́ sí ìfètòsọ́mọ bíbí kò ní ṣe ìjàmbá kankan fún ara rẹ̀. Yóò tún ran àwọn ọmọ wa lọ́wọ́ láti dàgbà dáadáa, torí a ní àkókò láti tọ́ wọn.
Èmi gan ráyà ń ṣalárédè pẹ̀lú ọkọ mi.
Má gbàgbé pé èyíkéyìí tó bá ṣe láti fètò sọ́mọ bíbí ló dáa tí ìfọ̀kànbalẹ̀ sì wà lórí rẹ̀. Tètè lọ sí ilé ìwòsàn tó bá ní àmì ewé fún ìlanilọ́yẹ̀ lórí ìfètòsọ́mọ bíbí.
Ìkéde yìí wá láti iléeṣẹ́ ètò ìlera ìjọba àpapọ̀ àti ìrànlọ́wọ́ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ BCOS àtijọba ilẹ̀ Amẹ́ríkà.
Láàrin ọdún kan, ọwọ́jà àṣeyọrí gómìnà ti tàn ká kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀yọ́ títọ́ lórí tẹlẹ̀mù ní ìpínlẹ̀ yìí sì nímọ̀lára ìdàgbàsókè, ìlọsíwájú àti ìrónilágbára láàrin ìlú. Wàyí o, ó wá tó àkókò láti mọ ẹ̀rọ kan yín bẹ́ẹ̀ni tí Ọlọ́run kọ́ kọ́kọ́rọ́ ìṣàkóso ìpínlẹ̀ yìí lé lọ́wọ́ gẹ́gẹ́ bí gómìnà ẹnjiníà Ṣèyí Mákindé ṣe ń tu àwọn iṣẹ́ ìríjú rẹ̀ láàrin ọdún kan lẹ́sẹẹsẹ. Ẹ̀yin ènìyàn àtàtà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá ní àǹfààní láti bá gómìnà ìpínlẹ̀ yìí sọ̀rọ̀ nípasẹ̀ àwọn ojú òpó ìkànsára ẹni ti ìpínlẹ̀ yìí lórí bí ìṣàkóso tó wà lóde báyìí bí yóò tún sì lè sìn yín sí dáadáa àti mímú àlá àti mú ìpínlẹ̀ Ọ̀yọ́ wà ní ipò aṣíwájú nínú ìdálé iṣẹ́ sílẹ̀, ìdàgbàsókè àwùjọ àti ètò ọrọ̀ ajé nílẹ̀ Áfíríkà ṣẹ. Èyí làwọn ojú òpó ìpè tẹ́ ti lè fi èrò ọkàn yín hàn: 08136203628, 08103956078, 08086546152, 08024794712, 07084121832, 08165824798, 0907 180 5608, 0904 849 6819, 0904 016 7922 àti 0703 045 37219. Ìgbàkigbà tí ẹ bá ti pe àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, àwọn kan ti wà ń bẹ̀ láti gbọ́ èrò ọkàn yín.
Oluyole 98.5.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísín láàrin 60 ọjọ́ péré wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000. Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ́ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ́tún lè lo sí ọ̀fọ̀ yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí i, pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni, má tijú iṣẹ́ rẹ̀. Ikán kì í tijú à ń mọlé, èèrà kì í tijú à ń lànà.
Alápàǹdẹ̀dẹ̀ kì í tijú à ń fò kiri ní gbangba. Má tijú iṣẹ́ rẹ̀. Bígi ló bá ń ké sowó, bí wọ́n sì gbà ọ́ pé kó gbálẹ̀ ọjà, bí ìránṣẹ́ ló sì jẹ́ lábẹ́ ìjọba. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Má tijú iṣẹ́ rẹ̀. Ọ̀bá àṣàgbẹ̀, ọ̀bá àṣàkọ̀wé, bọ́ ọ jẹ́nàjà, bọ́ ọ jó ní wóróbo, iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Ṣiṣẹ́, iṣẹ́ kì í pani, àìṣe rẹ̀ gan-an làbùkù.
Oluyole 98.5.
Ìkéde pàtàkì màlẹ̀ yìí ó fún gbogbo èèyàn lọ́kadà àtònímọ̀rúwa.
Gbogbo ọlọ́kadà àtọ́nímọ̀rúwá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ kú ọrọ̀ ajé, àjíǹde ara gbogbo yóò máa jẹ́ o. Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí láti ọ̀dọ̀
Ọ̀yọ́ State Internal Revenue Service.
Fún ìdẹ̀rùn gbogbo ọlọ́kadà àtẹni tó ń gun márúwá, ó ti di dandan kí gbogbo yóò sojúṣe fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Registration ń lọ lọ́wọ́lọ́wọ́. Mọ́kọ́tì ọ̀gbọ́n lọ register ní gbogbo tax offices tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Jẹ́ tíkẹ́ẹ̀tì 100 náírà, ₦100 péré, káago 12 ọ̀sán kó tó máa lò lójúmọ́ lójúmọ́. Tí gbèdéke aago 12 ìbá ti kọjá, ọ̀sán wò tẹ̀ràn fúnjọba. ₦100 péré ìní tíkẹ́ẹ̀tì lójúmọ́. Ògbè fòǹfọlóhun àwọn òṣìṣẹ́ tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún láṣẹ pẹ̀lú yúnífọ̀mù
láti Ọ̀yọ́ State Internal Revenue Service
pẹ̀lú ID card ni wọ́n máa gbà. Gbogbo ọlọ́kadà àti gbogbo ẹtí fi márúwá ṣiṣẹ́ ṣe jẹ́ tíkẹ́ẹ̀tì 100 náírà láàárọ̀ kó tó bẹ̀rẹ̀ ṣẹ́, kó lè bá àfọkànbalẹ̀ ṣiṣẹ́ òòjọ́ rẹ̀.
Má jẹ́ ayédèrú tíkẹ́ẹ̀tì fáwakọ̀ o, bọ́wọ́ ìjọba bá tẹ̀ ọ́, ọ́ jájú ràkà lákọlò ìjọba.
Ẹ sì mọ́jà tíkẹ́ẹ̀tì sọ́nà mẹ́ta o, ó lòdì sófin.
Ẹsẹ̀ tẹ́ ọ̀jọba fúnjọba o, àwàyè fún gbogbo lẹ̀dílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
As this period hard so, make you know say GoTV dey your side. We sabi say una dey always stand gidigba for us, and na we dey this one together. As a way of saying thank you, we go sama you with the next higher package when you reconnect your subscription. E mean say you fit get up to 75% discount on top higher package entertainment. Download my GoTV app to recharge your subscription from your house to get this awoof from today. Visit GoTVAfrica.com for more information. GoTV dey your side. GoTV, live it, love it.
Ojúkòrò bójú ó sì máa kojú tí àlọ́ sì tún máa tọ́ lórí ètò Ojúkòrò lọ́jọ́rú Wednesday ọ̀sẹ̀ yìí, ọjọ́ 3 oṣù kẹfà, láàrin aago 4 ọ̀sán kọjá ìṣẹ́jú 5 sáago 5 ìrọ̀lẹ́. Ọ̀jọ̀gbọ́n Raphael Àfọ̀njá, kọmíṣánná fún iṣẹ́ òde, ìgbòkègbodò ọkọ̀ àti àwọn ohun amáyédẹrùn láwùjọ láàmú gbà lálejò. Bá sì máa ṣe àgbéyẹ̀wò àkórí ọ̀rọ̀ tá a pè ní òpópónà àti ìgbòkègbodò ọkọ̀ gẹ́gẹ́ bí atọ́nà ìdàgbàsókè ètò ọrọ̀ ajé. Ipa wo lòpópónà àti ìgbòkègbodò ọkọ̀ ń kó nínú ìdàgbàsókè ètò ọrọ̀ ajé? Ìbáṣepọ̀ wo níbẹ̀ láàrin ètò ọrọ̀ ajé àti àwọn ohun amáyédẹrùn láwùjọ? Èyí àti àwọn ìbéèrè míì lápàtẹ́ẹ̀tẹ̀ mọ́kùtà. Kúnlé Junaid ọmọ ọ̀pá fìtílà fẹ̀yìn júrìnà clearly yóò máa fi rọkìn sọ́dọ̀kùtù ìbéèrè tásàlejò lórí ètò. Tẹ̀yìn ara alẹ́ náà sì láǹfààní àti fẹ̀rù ọkàn yín hàn. Ẹ má gbàgbé o, lọ́jọ́rú Wednesday ọ̀sẹ̀ yìí, ọjọ́ 3 oṣù kẹfà, láàrin aago 4 ọ̀sán kọjá ìṣẹ́jú 5 sáago 5 ìrọ̀lẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ níkànnì Olúyọ̀lé lẹ́tùn mọ́ gbọ́ ní Ajílété 92.1 FM, Òkè Ògùn 96.3 àti àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lórí ìtàkùn ayélujára káàkiri àgbáyé. Ojúkòrò kì í pojúkòrò jẹ́.
Ọ̀rẹ́, ṣe bí rédíò kan là ń gbọ́ ká tó kúrò nílùú Ìbàdàn, ṣé ó wá túmọ̀ sí pé tá a bá ti kọjá tó géètì Ìbàdàn, àní gbọ́ rédíò kankan mọ́ láti ìlú Ìbàdàn ni?
Irọ́ o, àìgbọ́ rédíò kankan mọ́ ti jẹ́.
Ìwọ náà gbọ́ bó ṣe ń dún.
Dá padà sẹ́yìn díẹ̀. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Ṣé o gbọ́ bá?
Rédíò wo tún lélẹ́yìí?
Olúyọlé FM, alóore tètò tìròyìn. Olúyọlé FM, àgbà tó tágbà dà láwùjọ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tó tẹ́yẹ erin fún.
Olúyọ̀lé 98.5 FM kọjá rédíò ẹlẹ́kùnjẹkùn tẹ́kọjá tó gèètì Ìbàdàn tẹ́ ẹ̀ ní gbọ́mọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa níkànnì bàbá bàbá Olúyọ̀lé 98.5 FM lẹ́tùn máa gbọ́ wa lókè Ògùn FM 96.3 àti Ajílété FM 92.1.
Kódà ẹ tún lè gbọ́ wa lórí ìtàkùn àgbáyé Radio Garden, mixlr.com, tó fi mọ́ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook.
Olúyọlé FM.
Káàkiri àgbáyé ni wọ́n ti ń gbọ́ wa.
Aago 8 ló lù ní Olúyọ̀lé 98.5 FM. Elétí Ọ̀fẹ́ lètò tó kàn, ẹ máa bá wa kálọ.
Elétí ọ̀fẹ́ máa rè o. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́gbọ́.
Ojúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lè ní o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí inú lè jò ń lò fọ́nrán yín tó lùkọ́ yín. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Oluyole FM. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn FM tó wà lálága. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹlẹ́tí ọ̀fẹ́.
Tó Yorùbá bọ̀ wọ́n ní tó tó wẹ̀lì ní ọ̀jẹ́ nájà sànbẹ́ kò jẹ́jì kò jòjò ní ọ̀jẹ́ mẹ́rin nájà mọ̀gún kalẹ̀ o. Ẹ̀jí wa gbọ́jọ́ wàrà ti bí sọ̀rọ̀ gbalẹ̀ àdíá fún tẹ́rẹ́tẹ́rẹ́ ojú ọ̀run léyìí tí ń sọkọ àgbàdo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò tù wá lára o lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi Ẹ̀dùmàrè á kú òjò yìí á.
Ọlọ́run ló ní pé ẹ gbóhùn Dékúnlé láàárọ̀ yìí. Ọlọ́run ọ̀bùrúkú ọkọ ti ràn mọ́, ó lóun ọ̀fẹ́ wá bí iṣẹ́ oníṣẹ́ mi ò rí pójú òun rọ ni ẹ pẹ́pẹ́sẹ́. Mo ní Ọlọ́run yọ ọ́ lónìí tó ẹ pò lọ wá ni.
Ọmọ àwọn tó gbọ́ alálẹ́ àná ti mọ̀ pé ìgbẹ́ nìgboro ọdẹ, wọ́n mọ̀ pé bí iṣẹ́ làwà wà látàlẹ́ àná.
Ìwọ wá jẹ́ gẹ́gẹ́ bí ọdẹ àbí kàròyìn kàròyìn kọ́ ni ọ́.
Ìwọ ni mọ́tò Fúnkẹ́ yóò parọ́ pé táyọ̀ kò mú jò. Àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé aródìjò takú ni wọ́n.
Táyà rí òjò, táyà ọkọ̀ rí òjò. Ṣé mọ̀ wípé irúfẹ́ àwọn ọjọ́ báyìí òun ni iṣẹ́ máa ń súyàn ṣe pé
Bẹ́ẹ̀ ni ọ̀tẹ̀ tó àwọn aríṣẹ́ ronú bíi Fúnkẹ́.
ìwọ Ọlọ́run, nígbà tí ó yẹ kí èèyàn ṣẹ̀ṣẹ̀ wá mú aṣọ sórí ká pé aṣọ rẹ tóbi, aṣọ ìbora rẹ tóbi, gbogbo bá ṣe rí pé ńgbà tójò ti ń fọ̀hún ọkàn nà fẹ́lẹ́fẹ́, ó bò ó fi bora, ó wàá ká ẹsẹ̀ rẹ, ó jẹ́ kí gbogbo ẹ̀ wọnú ara rẹ.
Fúnkẹ́ mi ò bóyá èèyàn mọ̀ sí ń ṣe o, ìyá Kúnlé ń bẹ lọ́hùn tójò bá ti rò báyìí àwọn àmàlà kan ń bẹ tó yẹ pé àjẹkù lálẹ́ àná wọ́n wàá rọra ta ọbẹ̀ rẹ̀ sínú apẹ, ọbẹ̀ wọ́n wàá dá sí inú apẹ láti jẹ, wọ́n wàá mú àmàlà kékeré.
Wọ́n wàá yí ṣọ̀pọ̀ lórí, wọ́n wàá já ká máa láǹsí. Wàláì, ọmọ yìí pẹ́ lóko, ọmọ yìí pẹ́ lóko. Bí béèyàn bá tiẹ̀ wá rí àmàlà náà jẹ, béèyàn bá wá rí bíi àmàlà àti ewédú tó yọ̀ dáadáa, tóyàn bá wá rí bíi pọ̀nmọ́ tó kàtà mì, tàbí bíi kùndí tí ó jẹ́ wípé wọ́n ti sè láti bí ìjẹta tó ti sínú epo.
Oró jẹ́ kí n lè kàròyìn jọ, jẹ́ n lè kàròyìn tó ti tú. Kùdí díẹ̀ ṣe kùdí olókùúta ni o, èyí tí wọ́n fi ẹ̀kọ́ fọ̀.
Kéèyàn wá mú tán, kéèyàn bá jẹ tán, kó wá rí bíi ẹ̀kọ kókó kó wá ìjógẹ̀
Fúnkẹ́ já kàròyìn.
tí ẹ bọ̀ ọmọ oúnjẹ.
Kúnlé Fáníyì Ifá ńlá TV kọ̀ǹpútà dáfá ìyá oúnjẹ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ gbọ́, ta ni ò fẹ́ràn oúnjẹ ojíẹ? Oúnjẹ lọ̀rẹ́ àwọ̀. Ọ̀rẹ́ yín pàdé yín tòótọ́, Fúnkẹ́ Táíwò Ọláoyè, mo kí wa o ìpè akó ọ̀rọ̀ dá òjò yìí, òjò túra Elédùmarè yóò jẹ́ ó jẹ́ fún gbogbo wa.
Àmín.
Ìyún bọ́ bá dọ́dọ̀ tí yín o, torí iṣẹ́ Elédùmarè àwa má rí di ni.
Àwa máa rí di ni.
Ẹ sì mọ̀ wípé lórí ètò Elétí Ọ̀fẹ́ àwa nìkan kọ́, torí pé bí ò bá sí ẹ̀yin kò lè sí àwa, torí pé ẹ̀yin wà ń bẹ̀ fún wa, làá fi ń fakọ́ gbé, làá fi ń ṣakọ, làá fi ń dẹ́ngẹ́, làá fi ń pó. Ẹ sì mọ̀ wípé ní Ajílété FM 92.1 tó fi dé Òkè Ògùn FM 96.3, ká tó wá sọ bàbá bàbá bẹ̀ ní Olúyọ̀lé FM 98.5, tó fi mọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé orí ẹ̀rọ ayélujára lẹ́yìn tí ń wò wá. A kí yín o, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ṣàlàáfíà ni gbogbo lè ń kọ́.
Sọ ẹja máa gbẹ́rẹ́ kàsídà ká máa mú àwọn kókó tó tún yọ wá. Kókó àkọ́kọ́ tí màá kọ́kọ́ mú wọ́n ní lórí ìgbésẹ̀ wípé wọ́n fẹ́ gùn lé ìyanṣẹ́lódì ìyún àwọn dókítà tí wọ́n kọ́ iṣẹ́ mọ́ṣẹ́ tí wọ́n tún gbowó oṣù lọ́wọ́ ìjọba, ìyún resident doctor. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ìforíkorí ìfikùnlukùn pẹ̀lú wọn.
Kí ló pe resident doctor?
Àwọn dókítà akọ́ṣẹ́mọ́ iṣẹ́ tí wọ́n tún gbowó oṣù.
Pàtàwọ́ fún rẹ, pàtàwọ́ fún rẹ, pàtàwọ́ fún rẹ. Ó mọ táwọn míì máa ń pè àwọn dókítà tó ń gbé nínú ọgbà ilé ìwòsàn, bí ìgbà tó ń gboyè kóyè ní iṣẹ́ wọn òun.
Bẹ́ẹ̀ ni wọ́n kọ́ iṣẹ́ mọ́ iṣẹ́ tó ń gbowó oṣù.
Ẹ wọ́n kọ́ṣẹ́ mọ́ṣẹ́ yìí, ó kárí láì orí ẹ̀ ó kàn kì.
Oṣù ní tẹ́ àwọn ọ̀gá wa kọ́ wa là ń ṣe.
Ish ká lè pé ìgara òṣì. Pẹ̀lú bí Ọlọ́run ọba ṣe rọ̀jò ìtura lé wa lórí làárọ̀ yìí náà ní ìjọba àpapọ̀ Tu àwọn ọmọ orílẹ̀-èdè yìí lára díẹ̀ lórí ọ̀rọ̀ iye tí wọ́n ń ta jálá epo petrol kan.
Ọ̀rẹ́ ń jọ̀rẹ́, ọ̀rà ń jọ̀rà, a kì í dúpẹ́ mọ́tọ̀pọ̀. Wọ́n ní àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà fi ẹ̀rọ ọkàn wọn hàn lórí ẹ̀dínwó tó bá iye tí wọ́n ń ja ta jálá.
Ó dùn wọ́n ni níjọ́ wọ́n ti ń tẹ̀lé nǹkan, ó dùn wọ́n ni.
Fúnkẹ́, tí wọ́n bá gbọ́ mú.
Tiwa ló dé náà rèé, ẹ ó fara mọ́. Ìjọba àpapọ̀ ṣí àwọn ilé ìjọsìn gbogbo sílẹ̀ láti máa bá ìsìn wọn lọ ní ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí lẹ́yìn oṣù 2 gbáko tá a ti wà nígbèlè àpàpàǹdodo.
Sọ wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀nà ni wọ́n yọ̀ǹda owó tí ń lọ bíi mílíọ̀nù lọ́nà 180 náírà tó jẹ́ owó oṣù àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lọ́dún 2013.
Ṣé wọ́n ní ẹni bá ju ni lọ́lẹ̀ ju nínú òṣì ọ̀mọ̀lẹ́gọ́dẹ Ọbaṣẹ́kì ó sọ fún àwọn gómìnà tó bá ṣèpàdé wípé ìlànà direct primaries láàfihàn ẹni tẹ́gbẹ́ òṣèlú APC ó fún tíkẹ́ẹ̀tì ipò gómìnà.
Tó Fúnkẹ́, ó dàbí ìgbà tí ọyẹ́ ti ń kìlọ̀ fónítòbí o, tí ẹ̀rì òkè òdán sì ti ń kìlọ̀ fáláròbalẹ̀ aṣọ.
Ìwọ náà. Kí nìdí?
Ní báyìí náà wọ́n ní pé gómìnà ìpínlẹ̀ Kogi Bello ó máa pàṣẹ wípé kí òfin kólóńgbélé ó wà ní ìjọba ìbílẹ̀ Kabba Bunu fún ọjọ́ 14 lórí ọ̀rọ̀ kòrónà ni o.
Ṣèbí wọ́n ní òsín mẹ́tẹ́lẹ́ tẹ́lẹ̀.
Ṣùgbọ́n síbẹ̀ náà gómìnà ní pé kò sí.
Kí ni wọ́n wá ní kí gbólégbólé wà fún?
Wọ́n jẹ ojú lálákàn fi sọ rí ni.
Ìjọba àpapọ̀ ní lílọ bíbọ̀ bàálù lábẹ́lé yóò gbéra sọ bẹ̀rẹ̀ ní ọjọ́ 21 oṣù tá a wà yìí o.
Bẹ́ẹ̀ náà níjọba àpapọ̀ sọ̀rọ̀, wọ́n ní pé lílọ bíbọ̀ bàálù láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè míì, àwọn ọmọ kéde ìgbà tí ó máa wáyé.
Pẹ̀lú bíjọba àpapọ̀ ṣe ń dẹkùn lọ́rùn àwọn ìséde kọ̀ọ̀kan, ìjọba àpapọ̀ ní àbẹ́ẹ̀gbọ́ kò tí ì sọ́jọ́ kan pàtó táwọn iléèwé gbogbo yóò di ṣíṣí padà.
Tí ó bá nídìí obìnrin èyí jẹ́ kúmọ́lù, ìjọba àpapọ̀ mọ̀ ti sọ̀rọ̀ ìdí tẹ́ pé wọ́n fi ń yá àwọn owó lórílẹ̀-èdè yìí.
Ṣé wọ́n ní yiniyini kẹ́ni ó ṣẹ̀mí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nípínlẹ̀ Ọ̀yọ́ ní àbẹ́ẹ̀gbọ́ èèyàn ń ṣe yìí Ṣèyí Mákindé ṣèyàn pọ̀.
Bẹ́ẹ̀ ni ẹ̀gàn níyẹ̀ ẹ̀jẹ̀ máa mẹ́lẹ̀ yìí. Wọ́n ní pé ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà kan ti sọ̀rọ̀, wọ́n ní ẹ̀wọ́ à ń dúró de ọ̀rìn kíni wí àlàyé lórí bí ìjọba àpapọ̀ ṣe ní pé kí àwọn ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí àti àwọn bùnmíì kí wọ́n jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn èèyàn lè máa lọ.
Àwọn báńkì gbogbo ti lóore ọ̀fẹ́ báyìí o láti máa bá iṣẹ́ òòjọ́ wọn lọ ní rẹbutu bẹ̀rẹ̀ láti Monday sí Friday gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ìséde tó wáyé.
Tọ́ ẹjẹ́ máa mẹ́lẹ̀ wọn ní pé lórí àrùn COVID-19, èèyàn mẹ́sàn-án jẹ́ Ọlọ́run nípè, ìyẹn àwọn tó ní àrùn ọ̀hún nílùú Èkó.
Ìjọba àpapọ̀ sún ìséde kónílégbélé sí aago 10 alẹ́ sí aago 4 ìdájí dípò aago 8 alẹ́ sí aago 6 ìdájí tó jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ tó bá ní etí kó gbọ́ orin tí ẹ̀mí ń kọ fáwọn ìjọ àti gbé gbọmọgbọmọ báyìí là ń rán fa àdìtì. Ìjọba àpapọ̀ sọ̀rọ̀, wọn lọ ṣeé ṣe kí ìṣẹ̀lẹ̀ omi sọ sí àgbàrá ya ṣọ́ọ̀bù ńlá kó bẹ́lẹ̀ lọ́dún yìí.
Àjọ INEC sọ fáwọn ẹgbẹ́ òṣèlú gbogbo tó wà nípínlẹ̀ Edo àti ìpínlẹ̀ Ondo pé kí wọ́n mú ìwé àkọọ́lẹ̀ ọkọ̀ àwọn olùdìbò wọn wá fún òun o.
Àwọn tí wọ́n gùn lé iṣẹ́ ìwádìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti gbé ìgbésẹ̀ tí wọ́n sì ti gùn lé àti ṣe àwárí oògùn léyìí tó lè kápá àrùn COVID-19 àbájọ àbáyọ.
Àwọn ikọ̀ kan bẹnu àtẹ́lu báwọn dókítà tó ń wá ìmọ̀ kún ìmọ̀ ṣe fẹ́ gùn lé ìyanṣẹ́lódì nírúfẹ́ àkókò tá a wà yìí.
Tó ẹjẹ́ máa mú eléyìí wá báyìí, ìròyìn eléyìí ọ̀nà ni ó ní í ṣe pẹ̀lú àjọ elétò ìdánwò NECO, bí wọ́n ṣe ní pé tí wọ́n ó bá gùn lé ìgbésẹ̀ àti ṣe ìdánwò fún àwọn akẹ́kọ̀ọ́, wọ́n gbọ́dọ̀ fi òté tó lóòrìn lélẹ̀ nípa ètò ìlera.
Àwọn olùwọ́de ya bo olú iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Edo láti fi ẹ̀hónú hàn sí bí wọ́n ṣe ṣekú pa akẹ́kọ̀ọ́bìnrin fásitì Uniben.
Wọ́n ní ààrẹ Muhammadu Buhari ó gbàlejò Obaseki àti àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ ni wọ́n fojú rinjú pẹ̀lú Oshiomhole àti àwọn ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún.
Àwọn géńdé agbébọn ṣekú pa aṣáájú agbègbè kan nípínlẹ̀ Katsina.
Tọ́ ẹ jí kí n tún máa mẹ́lẹ̀ wa, wọn ni pé àwọn agbébọn kan náà tí wọn ò tí mọ̀ báyìí, wọ́n ṣekú pa àwọn èèyàn mẹ́ta ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn àgbẹ̀ olóhùn ọ̀sìn fi ẹ̀hónú hàn sí bí wọ́n ṣe ń jí àwọn èèyàn wọn gbé nípínlẹ̀ Ọ̀yọ́.
Wọ́n ní Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà àti àjọ tó ń rí sọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀-èdè yìí NNPC ẹ̀dọ̀gbẹ́lẹ́yọ̀, bẹ́ẹ̀ ni ará ilé òsì gbóhùn ará oko lórí ọ̀rọ̀ owó bówó owó kan léyìí tó ń lọ bíi dọ́là 21 léyìí tó ní ṣe pẹ̀lú ìpèsè epo rọ̀bì.
Owó ń pọ̀, ó gbọ́dọ̀ kọ́yàn lẹ́nu. Èèyàn mẹ́ta kú nígbà tí ọ̀pọ̀ ọkọ̀ sì bàjẹ́ kanlẹ̀ lásìkò táwọn ikọ̀ ẹlẹ́gbẹ́ òkùnkùn fìjà pẹ́ẹ́ta nípínlẹ̀ Èkó.
Ṣé kókó kù lọ́wọ́ ẹ̀?
Jẹ́njọ́ yìí mọ́ kó tó di pé a lọ sókè lọ́hùn-ún.
Ìyá rẹ̀ dà.
Àwọn ajínigbé tó díbọ́n gẹ́gẹ́ bí àìláìsàn, wọ́n jí dókítà oníṣègùn òyìnbó kan gbé sá lọ nínú ọgbà ilé ìwòsàn gangan nípínlẹ̀ Delta. Bákan náà ni ìjọba ìpínlẹ̀ Èkó lòun ó fún àwọn tó ní iléèwé aládàáni àti àwọn olùkọ́ lóìrànwọ́ amáratuni. Gómìnà ìpínlẹ̀ Abia àti àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ rẹ̀ gbọ́dọ̀ lọ rèé ya ara wọn sọ́tọ̀ o látàrí ikú kọmíṣánná kan nípínlẹ̀ ọ̀hún.
So Sunday gbẹ́sẹ̀.
Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o.
Tó ẹ káàbọ̀ padà sí àárín gbùngbùn ìròyìn Elétí Ọ̀fẹ́. Ẹ jẹ́ kí ábùyín gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ àwọn kókó kòkó kókó tí ẹ ti gbọ́ ṣáájú. Ìròyìn ayọ̀ níjọba àpapọ̀ fi ṣe àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ lánàá tí í ṣe ọjọ́ kìíní nínú oṣù tuntun. Ẹ pé kí ni ìròyìn ayọ̀ ọ̀hún ni?
Kí ni?
Àní àjọ tó ń gbé gègé lé owó orí epo petrol ti kéde pé àdínkù ti bá iye eléyìí tí wọ́n ń ta jálá epo petrol kan báyìí o, pẹ̀lú bó ṣe ní lítà petrol kan eléyìí tá à ń rà ní ₦125 tẹ́lẹ̀ ti di ₦121.50 sí ₦123.50 báyìí. Àtẹ̀jáde yìí jẹyọ nínú ìwé kan tí àjọ PPPRA fi síta níjẹta ọjọ́ 31 oṣù karùn-ún, eléyìí tí ọwọ́ àwọn akọ̀ròyìn sì tẹ̀ lánàá ọjọ́ Monday. Bí àjàkálẹ̀ àrùn COVID-19 tó gbayé gboko ṣe ń ṣàkóbá ńláńlá fétò fún epo rọ̀bì láwùjọ àgbáyé ló mú kí owó epo náà já wálẹ̀ pátápátá nínú oṣù kẹta ọdún yìí. Eléyìí náà ló sì mú kíjọba àpapọ̀ sọ lítà petrol kan eléyìí tá à ń rà ní ₦145 tẹ́lẹ̀ di ₦125 ní ọjọ́ 18 oṣù kẹta ọdún yìí, eléyìí tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rírà ní ọjọ́ 19 oṣù kẹta ọ̀hún. Nígbà tó tún di ìparí oṣù karùn-ún ní àjọ PPRA ọ̀hún bá tún di owó jálá epo ọ̀hún kù sí ₦121.50, tí ó sì gbọ́dọ̀ ju ₦123.50 lọ, eléyìí tó túmọ̀ sí wípé wọn kò gbọ́dọ̀ ta jálá kan ju ₦123.50 lọ mọ́ láwọn ilé epo wa gbogbo.
Tó ẹjìn mẹ́lẹ̀ wá fún kéyìí tó dàbí Kẹ́hìndé ìròyìn tó kà yóò bá bọ̀ wọ́n ní pé ọ̀rẹ́ ń jọrẹ ọ̀rà ń jọra, a kì í dúpẹ́ mọ́tọ̀pọ̀. Wọ́n ní pé àwọn alágbẹ̀tẹ̀ epo rọ̀bì ní orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n mọ̀ ti fi ẹ̀rọ ọkàn wọn hàn lórí àdínkù tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí mú bá iye tí wọ́n ń ta jálẹ̀ epo bẹntiróòlù. Tá a bá rántí, tá a bá gbàgbé, gẹ́gẹ́ bí Fúnkẹ́ ṣe kàkà wọ́n máa ṣe àtúnwí asán. Wọ́n ní pé àjọ tó ń rí sí ìdíyelé epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ọ̀nà nípa wọn pa bìyọ àbìdún nínú ìwé kan tí wọ́n fi léde. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ṣe bí màálù tó jèbù ló fìyà jẹ Fúlàní, ikú oníyàálù ló fìyà jẹ olómele o. Wọ́n ní àdínkù tí wọ́n mú bá epo iye tí wọ́n ń ta jálẹ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tí wọ́n sì ní kó máa jẹ́ náírà 51 àti 50 kọ́bọ̀ báyìí, òun náà ló fa sábàbí tó ì jẹ́ pé ìgbésẹ̀ àrùn COVID-19 òun ló fà á. Ṣùgbọ́n sáà nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó tún jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ àwọn alágbàtà epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n rẹ́sẹ̀ falẹ̀, èyí major marketers, ọ̀gbẹ́ni Clement Izong, òun náà sọ̀rọ̀. Ó ní ẹ̀wọ́ ṣe rí àlálẹ̀ àti ìyípadà iye owó tí wọ́n ń ta jálẹ̀ epo rọ̀bì òun náà ní ń pa ìgbésẹ̀ iṣẹ́ àwọn lára, tó sì rọ àjọ tó ń rí sí ìdíyelé èròjà epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà PPPRA láti máa bùn àwọn gbọ́ bí wọ́n bá fẹ́ gbé irú ìgbésẹ̀ báyìí, nítorí pé àní ṣe ọ̀sà lódò kí làbẹ́làbẹ́ kó mọ̀mọ́. Ìsọ̀n sọ̀rọ̀, ó ní pé bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ àwọn tó jẹ́ alágbàtẹ̀pọ̀, ó ní pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni wọ́n ń pàdánù tí ó bá ti dé pé ká máa mú àdínkù bá iye owó epo tí wọ́n iye tí wọ́n ta jálẹ̀ epo bẹntiróòlù, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èyí tí ó sì wà lọ́wọ́ wọn òun náà ni wọ́n rà ní owó gègé. Síbẹ̀síbẹ̀ o, wọ́n ní pé àwọn ò fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé lórí ọ̀rọ̀ tíjọba àpapọ̀ sọ àti tí wọ́n kéde rẹ̀. Ẹ̀wẹ̀ àìsí níbẹ̀ ní àìbá wọn dá sí i. Òun náà ni tó jẹ́ adarí ẹgbẹ́ àwọn alágbàtẹ̀pọ̀ tí wọn ọ̀rọ̀ gbọ̀kúnlé ẹnìkankan, independent marketer, nígbà tó náà mọ sọ̀rọ̀ ìyún ọ̀gbẹ́ni Michael Osatuyi, ó ní ẹ wò ó, ṣe rí irú ìgbésẹ̀ yìí, ó ní pé ẹgbẹ́ IPMAN àwọn náà fi ọwọ́ sí àṣẹ ìjọba lórí ìlànà ọ̀tun iye tí wọ́n mọ̀ jálẹ̀ epo bẹntiróòlù, ṣùgbọ́n ṣá o, nǹkan tó burú ju àìdá lọ níbẹ̀ òun náà ni pé ọ̀pọ̀ epo tó wà nínú kòtò àwọn báyìí ló jẹ́ èyí tí àwọn tà tí àwọn rà ní owó gègé. Ó ní pé bí àwọn bá ní kí àwọn tà lẹ́ǹdínwó tíjọba gbé jáde yìí, á jẹ́ pé àwọn fi pọ̀ lùpì ni àwọn ó sì di ata tọrọ padà nínú. Ó ní ṣùgbọ́n ṣá, ohun tí ò bá fẹ́ ká bá ohun tí a bá fẹ́ kó bàjẹ́, ó ní bá a ṣe ń ṣe o. Ó ní ṣeré tó wà nínú kòtò àwọn, ó ní ká tó rí òpin ọ̀sẹ̀ tá a wà yìí, àwọn ò tà tán níbẹ̀ ni àwọn wàá ṣe àmúlò iye ọ̀tún tíjọba kéde.
Àwọn tó pọ́n fowó lé ni kó tó di wípé wọ́n tà yín tán, wọ́n ó yí lítà wọn ṣe tí wọ́n fi lé o.
Jádókè lọ.
Ish.
Ọjọ́ ìkẹta oṣù kẹfà 1950, ọjọ́ tó lógo látọ̀dọ̀ Olódùmarè tó fi ọmọ kan ta Ògbómọ̀ṣọ́ lọ́rẹ. Abalajọ agodongbo ẹ̀tún ní finú gbósẹ̀lẹ̀ kìnìún la gbápẹ̀rẹ̀ ìjò fún ọ̀dà panagada ń tẹ̀fọ̀n. Ògbómọ̀ṣọ́ fi wà kọ́lá ó gbé Adébáyọ̀ làwọn akálà ìṣẹ̀ṣẹ̀ nìgbéléwọ̀n òdiwọ̀n ó gbé yọnu orí ẹni ní gbáláwo orí ko ni o. Àṣebí náà bá jólóko mọ̀jàlá ó ṣòfófó. Dr. Ọládẹ̀jọ Àkànní ìṣẹ̀ṣẹ̀ làgbà aláṣẹ Àkànní bookshop lÓgbómọ̀ṣọ́ ló fi sẹ́ ìwúre rán mi sí Bọ́bagúnwàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Ó ní sọ pé ara pápá ni tẹ́tu gìjàgìjà ń tẹkùn abìjà wàrà ìran òtútù kan kì í mọ́ta lálẹ́ odò. Àgbófọwọ́ pawú fún Àrẹ̀mú àgbófẹ́rìgì jóbi àgbótẹ ọ̀pá òṣòro jáko. Adébáyọ̀ Àrẹ̀mú ó ti di apanisímọ́gbé. Ọmọ Adébóyè olólà lÓgbómọ̀ṣọ́ ó ti di àdárámọ̀gbò. Ọmọ Àlàó ó ti gbé kòkò dúdú gorí òkè àdára. Ẹ̀dá tí ń perí ẹ̀ níbi nínú igbó ni àbọ̀dú bá pèrègùn gbódù nínú igbó ní fi pèrègùn gbódù sí. Ìwọ gbáyé káwọn ọ̀tá rẹ̀ ọgbọ́run. Ìgbéra làrírá ké wọlé ìgbéra ọjọ́ tewúrẹ́ bá dárí kọfá àgbàrá ẹ̀jẹ̀ lóbi sùn. Ẹ̀yin onílé làṣẹ lùgìrì ẹ̀yin ọ̀tá rẹ̀ lọ́mọ sáyé lọ o. Ẹ̀yin olóko lè jímèrè pàkà lọ́dún lọ́dún àkànnàmàgbọ̀ kan kì í pọdún jẹ́ àìmọ́wù kó gbó kọ́tọ́ kó gun lóye o. Dr. Ọládẹ̀jọ Àkànní aláṣẹ Àkànní bookshop lÓgbómọ̀ṣọ́ ló ní ń kéde ní tìbílẹ̀.
EletiOfe oná ni ìròyìn tó gbalẹ́gboko ìpolówó ọjà òun làgúnmu òwò. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti máa mú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan wá. Bó bá tún yá, á tún sẹ́mi mu díẹ̀ láti gbọ́ ìpolówó ọjà sí i. Nígbẹ̀yìn gbẹ́yìn, àdúrà tí àwọn òjíṣẹ́ Ọlọ́run ń gbà lọ́sàn-án lóru pàpàgbà lánàá o, pẹ̀lú bí ìjọba àpapọ̀ ṣe kéde pé òun ti gbẹ́sẹ̀ kúrò lórí òfin eléyìí tó de ìjọsìn ní ṣọ́ọ̀ṣì àti ní mọ́ṣáláṣí eléyìí tó gùn lé tẹ́lẹ̀ látàrí kí àdínkù lè bá ìtànkálẹ̀ àrùn COVID-19 olóko ọba tó bá wa lálejò. Alága ikọ̀ àmúṣẹ́yà iléeṣẹ́ ààrẹ tó ń gbógun ti ìtànkálẹ̀ àrùn COVID-19 nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Boss Mustapha ló sọ bẹ́ẹ̀ lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nípa ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ àrùn kòrónà náà. Ọ̀gbẹ́ni Mustapha tó tún ṣe akọ̀wé ìjọba àpapọ̀ ilé wa tún fi kún pé òfin tó de lílọ bíbọ̀ láti ìpínlẹ̀ kan lọ sí ìpínlẹ̀ míì ṣì wà síbẹ̀ o, àti pé òfin sì de ìpéjọpọ̀ tó bá ti ju 20 èèyàn lọ láwùjọ. Ikọ̀ àmúṣayá fún iléeṣẹ́ ààrẹ ọ̀hún wípé àwọn ìjọba ìpínlẹ̀ mọ̀ sí ìgbésẹ̀ tí kò iléeṣẹ́ ààrẹ gbé ọ̀hún lórí gbígbésẹ̀ kúrò lórí òfin eléyìí tó de ìpéjọpọ̀ nílé ìjọsìn gbogbo. Àmọ́ ó ní kò gbọ́dọ̀ sí lílọ bíbọ̀ ọkọ̀ àti èrò láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ míì o, àyàfi àwọn ọkọ̀ tó bá ń kó nǹkan èrè oko, epo petrol, àwọn ohun tí ẹnu ń jẹ àti àwọn nǹkan míì tó jẹ́ gẹ́gẹ́ bí kò ṣeé má ní nìkan ṣoṣo. Bákan náà ló tún tẹnumọ́ wípé dandan ní lílo ìbòmú tí kìí ṣe irúfẹ́ eléyìí tí àwọn oníṣègùn òyìnbó máa ń lò nígbà yòówù tá a bá ti wà níta gbangba. Bẹ́ẹ̀ náà ni fífọ ọwọ́ lóòrèkóòrè náà sì di ọ̀ranyàn pẹ̀lú.
Ẹ̀wẹ̀, ìjọba àpapọ̀ ilẹ̀ wa ti rọ àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú kọ̀ọ̀kan pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbáradì fún àwọn ìlànà à ń tẹ̀lé níbàámu pẹ̀lú bí ààbò tó péye ṣe lè wà lọ́dọ̀ ọ̀kọ̀ọ̀kan wọn, pẹ̀lú bí lílọ bíbọ̀ bàálù lábẹ́lé ṣe fẹ́ gbéra sọ padà láti ọjọ́ 21 oṣù tá a wà nínú rẹ̀ yìí lọ. Lánàá lálákòóso gbogbogbò fún ikọ̀ iléeṣẹ́ ààrẹ eléyìí tó ń gbógun ti ìtànkálẹ̀ àrùn COVID-19, Dókítà Sani Aliyu, pàrọwà bẹ́ẹ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú gbogbo gbọ́dọ̀ wọ́nà bí àwọn èrò wọn yóò ṣe máa ta kété síra wọn, eléyìí tó túmọ̀ sí wípé wọ́n gbọ́dọ̀ máa mú àdínkù bá iye èrò tí wọn yóò máa gbé. Bẹ́ẹ̀ wọ́n sì gbọ́dọ̀ rí pé sanitizer wà ní àrọ́wọ́tó wọn ní gbogbo ìgbà. Àwọn náà sì gbọ́dọ̀ ní àwọn èròjà tí wọn yóò fi máa dáàbò bo ara wọn. Wọ́n sì tún gbọ́dọ̀ ní ẹ̀rọ tí wọ́n fi ń yẹ bí ara ṣe ń gbóná wò sí láwọn ẹnu ọ̀nà àbáwọlé àti àbájáde wọn gbogbo. Bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ sí àpọ̀jù èrò láwọn pápákọ̀ òfurufú wa gbogbo mọ́. A rántí pé nínú oṣù kẹta ọdún yìí ní ààrẹ Muhammadu Buhari gbé ilẹ̀kùn àwọn pápákọ̀ òfurufú wa ti pa lérògbà àti dẹ́kun ìtànkálẹ̀ àrùn COVID-19.
Sọ fún kẹ́jẹ́ kí n bọ́ ojú eléyìí náà mọ́ kó dàbí kàǹdé ìròyìn ọ̀hún. Wọ́n ní ẹ̀wẹ̀ báyìí o, ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi kan lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìròyìn àti ìbáraẹnisọ̀rọ̀, ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ fún ààrẹ ẹgbẹ́ ọ̀hún, Adébáyọ̀ Ọládèjì, ọ̀hún náà lọ́mọ̀sọ̀rọ̀ báyìí tó sì ní pé ṣe rí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀hún náà ni wọ́n tún dúró de àwọn ọ̀rọ̀ míì léyìí tó ní í ṣe pẹ̀lú ìlànà ọdí bíjọba àpapọ̀ bí wọ́n ṣe kéde rẹ̀ wípé kí àwọn ilé ìjọsìn pátápátá kó di sísìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní jàgínní yòdò ní wípé ó sì dáadáa. Ó ní ẹ wá wo ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn, ṣùgbọ́n ó ní pé àwọn mọ̀ wípé bíjọba àpapọ̀ ṣe kéde rẹ̀ báyìí, àwọn mọ̀ pé àwọn ìgbésẹ̀ àti àwọn òtẹ́mì yóò wà ní ẹ̀yìn rẹ̀. Nítorí ìdí eléyìí, òun náà ni àwọn fi wò táwọn sì ń dúró wípé ká tún mọ àwọn ọ̀rọ̀ míì tí ó máa tẹ̀lé ìgbésẹ̀ ọ̀hún. Ó ní ṣùgbọ́n ṣá o, ó ní rí bí wọ́n ṣe kéde rẹ̀ wípé kí gbogbo rẹ̀ kó di sísí báyìí, ó ní pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run gbọ́ àdúrà ní orílẹ̀-èdè yìí. Ó ní àwọn jó àwọn sì yọ̀. Ó ní pé ìgbésẹ̀ tí àwọn ń gbé òun náà ni bí àwọn ṣe fi àdúrà jagun wípé kí Ọlọ́run bá mi Èdùmàrè kó gbà wá lọ́wọ́ àrùn COVID-19, lẹ́yìn tí yóò sì rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù, bó ṣe fi sí ojú ìwé kejì ìwé ìròyìn Punch lọ́rọ̀ tòní. Ó ní ẹ̀ wò ó ní tí àwọn ọmọlẹ́yìn Kristi àti àwọn mùsùlùmí tó ń kálukú wọn bá padà sí ilé ìjọsìn, ó ní pé ibẹ̀ náà ni a ti rí ààyè gbàdúrà tá sì fi àdúrà jagun ṣẹ́gun láti bọ́ lọ́wọ́ àrùn COVID-19, tí òun sì nígbàgbọ́ tó sì dáhùn lójú tó àdá wípé Ọlọ́run ọba mi Èdùmàrè òun náà ni yóò gbọ́ àdúrà wa. Ó ní ẹ wá wò ó, ṣe rí títì pa tí wọ́n ti àwọn ilé ìjọsìn pa ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní pé Ọlọ́run ò fọwọ́ sí i. Nítorí ìdí eléyìí, àwọn dúpẹ́ o nítorí pé Ọlọ́run sí àwọn olórí wa ní ojú inú tí wọ́n sì mọ òtítọ́ níbi tí wọ́n tún kéde rẹ̀ wípé kí gbogbo rẹ̀ kó di sísí báyìí. Ó wá ní àwọn ilé ìjọsìn pátápátá àwọn náà ni wọ́n ti ṣetán báyìí láti gbé ìgbésẹ̀ sísìn, bẹ́ẹ̀ náà sì ni wọ́n finúfíndọ̀ tẹ̀lé àwọn àlàálẹ̀ tí àjọ tó ń pinwọ́ ìtànkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NCDC, tó bá fi lélẹ̀ fún wọn. Wọ́n ní bí àwọn ṣe wá ń dúró, àwọn ti wá pa gbogbo àwọn ilé ìjọsìn, àwọn ṣọ́ọ̀ṣì, àwọn ti pa wọ́n ní àṣẹ wípé ẹ wá wò, ṣe rí àrùn wọ̀sí ó ti inú ẹ̀gbin là wá, iná báyìí ní wo aṣọ onídàá, ẹ gbọ́dọ̀ jẹ́ kí àyíká yín kó mọ́ tónítóní bí ara oníhun, bẹ́ẹ̀ náà sì ni ẹ gbọ́dọ̀ máa mú ìgbáyégbádùn àti ìwà mọ́tótó láàyò nílé ìjọsìn yín. Nítorí ìdí eléyìí, ẹ̀yin náà mọ̀ wípé Ọlọ́run kì í gbé ibi rúdurùdu. Oníṣẹ́ wárí bíjọba àpapọ̀ ṣe gbé ìgbésẹ̀ tí wọ́n ní pé gbogbo àwọn ilé ìjọsìn pátápátá wípé kò di sísí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní kò ṣe o lórí ìpàdé tí àwọn aṣíwájú ẹ̀sìn tí wọ́n bá ìjọba ṣe.
Ìjọba àpapọ̀ tún ti tẹ̀ mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn òbí àti alágbàtọ́ létí pé àwọn iléèwé gbogbo lórílẹ̀-èdè yìí ṣì wà ní títìpa o, lásìkò tí kò àmúṣẹ́yà iléeṣẹ́ ààrẹ tó ń gbógun ti àjàkálẹ̀ àrùn COVID-19 ń jábọ̀ ibi tí nǹkan dé dúró lórí àrùn yìí fún àwọn akọ̀ròyìn lánàá ló fi ṣe ìjọba àpapọ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ikọ̀ yìí tún ní ìséde kónlé-ó-gbélé tíjọba àpapọ̀ gbé síta sì wà lóde o, àmọ́ ó ti sún sí aago 10 alẹ́ sí aago 4 ìdájí báyìí dípò aago 8 alẹ́ sí aago 6 ìdájí eléyìí tó jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bákan náà ni àwọn báńkì gbogbo ti ní oore ọ̀fẹ́ láti máa bá iṣẹ́ òòjọ́ wọn lọ bó ṣe máa ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ̀rẹ̀ láti àárọ̀ títí di ìrọ̀lẹ́ tí wọ́n fi máa ń ṣe iṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ọjọ́ Monday sí ọjọ́ Friday, àti pé àwọn ilé ìtura gbogbo náà lè máa bá iṣẹ́ òòjọ́ wọn lọ báyìí o, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ tí àwọn alákòóso làálẹ̀ fún wọn, bíi pé gbogbo àwọn ibùdó ìṣefàájì àti ilé ìjẹun gbogbo tó bá wà láwọn ilé ìtura wọn gbọ́dọ̀ wà ní títìpa. Àmọ́ ààyè gba àwọn èèyàn láti máa ra ohunkóhun tí wọ́n fẹ́ rà níbẹ̀ kí wọ́n sì máa gbé ohun tí wọ́n bá rà náà lọ, eléyìí tó túmọ̀ sí pé kò ní sáàyè à ń tẹ́ fádà ara sílẹ̀ máa jẹun tàbí ṣe fàájì láwọn ilé oúnjẹ gbogbo tó bá wà nílé ìtura. Àwọn ibùdó tí wọ́n gbé mu ọtí, ibi tí wọ́n gbé ń ṣeré ìdárayá, ibùdó tí wọ́n gbé ń wo sinimá àti ilé ijó alẹ́ gbogbo sì gbọ́dọ̀ wà ní títìpa pẹ̀lú. Alákòóso ikọ̀ yìí ní ìjọba àpapọ̀ gùn lé àwọn ìgbésẹ̀ tó rọra ń gbé yìí, eléyìí tí ó gbéra sọ láti òní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2020, torí kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà lè bẹ̀rẹ̀ sí ní gbéra sọ padà díẹ̀ díẹ̀ díẹ̀.
Tó ẹ jẹ́ máa mẹ́lẹ̀ Yorùbá bọ̀ wọ́n ní pé nǹkan tí a bá fẹ́ kó bàjẹ́ ó ní bá a ti ń ṣe o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ ìfikùnlukùn ìforíkorí pẹ̀lú ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ gbowó oṣù lọ́wọ́ ìjọba tí wọ́n dé dókítà iyùn Nigerian Association of Resident Doctors lójúnà àti má jẹ́ kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì léyìí tí wọ́n ń pète pẹ̀lú rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ sọ, wọ́n ní pé ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà yìí ọ̀hún náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ síwájú wípé ẹ̀wọ́ wípé àwọn gùn lé ìyanṣẹ́lódì ni nítorí ó dàbí ìgbà tí wọ́n fẹ́ máa po iyì àwọn mẹ́rẹ̀, tíjọba àpapọ̀ sì sọ wípé bí wọ́n bá fi lè mú èròǹgbà wọn ṣe láti gùn lé ìyanṣẹ́lódì, á jẹ́ wípé èsù kí ó wọ̀ rárá mọ́ ìgbésẹ̀ ìjọba àpapọ̀ lọ́wọ́ lójúnà àti pinwọ́ àjàkálẹ̀ àrùn COVID-19 ni. Mínísítà fún ètò ìlera lórílẹ̀‐èdè Dókítà Osagie Ehanire ó tún ṣe kò tún ṣe aláìrọ àwọn ọ̀wọ́ dókítà yìí láti má mú ìpinnu wọn ṣe lórí ìdúnkọkọ̀ léyìí tí wọ́n ní pé ẹ wò ó lẹ́yìn gbèdéke ọjọ́ 14 tí àwọn fúnjọba àpapọ̀, tíjọba àpapọ̀ bá wá wọ̀rọ̀ kò fi ṣe àdá, á jẹ́ wípé àwọn gbé ìgbésẹ̀ bí ẹ̀rá bá fi ní pegi a sì wọ́n dànù ni. Tí wọ́n bá láwọn ò tó náà gún, àwọn ò jẹ́ kí àwọn mọ̀ pé kékeré ni abẹ́rẹ́ àwọn kéré, kìí ṣe mímì fàdìrẹ́ o, tí àwọn ó sì fi ìyanṣẹ́lódì orin tíjọba àpapọ̀ fẹ́ràn láti máa gbọ́ tí wọ́n sì mọ̀ dáadáa láti fi pẹ̀kun ọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ wípé ẹ wo ṣe rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ dókítà yìí, ó ní òun mọ nǹkan tí ẹ̀ ń fojú wí náà, òun sì mọ ẹ̀rọ ọkàn yín, òun náà gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ àwọn dókítà onímọ̀ ṣègùn òyìnbó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní pé àwọn tètè gbé ìgbésẹ̀ lórí ìbéèrè wọn. Wọ́n ní ní ọjọ́ Àbámẹ́ta ní ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọ iṣẹ́ dókítà yìí ń dúnkokò wípé àwọn ọmọ ẹgbẹ́ àwọn ogun lè yanṣẹ́lódì aláìní gbèdéke tíjọba àpapọ̀ bá kọ̀ tí wọ́n gbé ìgbésẹ̀ tó lórin lórí ìbéèrè tí àwọn ń béèrè àbí kí wọ́n pèsè nǹkan tí àwọn ń fẹ́ fún àwọn ọmọ ẹgbẹ́ àwọn láàrin ọjọ́ 14 nínú àbọ̀ ìpàdé kan tí ẹgbẹ́ ọ̀hún fi léde lópin ìpàdé gbogbo orí ìkànnì ayélujára lẹ́yìn tí ó ní dá lórí ìgbìmọ̀ sáyẹ́ǹsì lẹ́yìn tó sì ń lọ bí 40 irú rẹ̀. Ibẹ̀ náà ni wọ́n ti sọ̀rọ̀ báyìí nílùú Àbújá tí wọ́n sì fi àjẹtájẹ náà léde. Ẹgbẹ́ náà pé ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ àwọn lẹ́yìn tó jẹ́ pé wọ́n wà ní ìpínlẹ̀ Èkó, Kaduna, Plateau àti olúìlú Àbújá, òun náà ni wọ́n ń dúnkokò mọ́ tó ì jẹ́ pé àyè tí wọ́n ti ń ṣiṣẹ́ òun náà ló kù díẹ̀ káàtó. Nítorí ìdí eléyìí àwọn ọ̀wá lè sọ orí olórí kí àwòdì kó gbé tàwọn lọ. Ṣùgbọ́n sáà mínísítà fún ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà nígbà tó ń jábọ̀ iṣẹ́ ìríjú ikọ̀ tíjọba àpapọ̀ gbé kalẹ̀ láti pinwọ́ ìtànkálẹ̀ àrùn COVID-19 lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá, ibẹ̀ ló ti pa bìyú àbídùn. Ó ní ẹ wò ó, ṣe rí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti ṣe àgbékalẹ̀ ikọ̀ kan lẹ́yìn tó jẹ́ pé mínísítà fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìpèsè nǹkan ní orílẹ̀‐èdè wa Nàìjíríà Chris Ngige ọ̀nà ló léwájú rẹ̀ tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà yìí. Bákan náà lọ́jọ́ wípé ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà ẹ̀ka tó ń rí sí ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ló ṣojú ètò ìlera ní orílẹ̀‐èdè yìí. Ó ní ẹ wá wò ó, ṣe rí gbogbo ìbéèrè àti nǹkan tí àwọn ẹgbẹ́ akọ́ṣẹ́mọ iṣẹ́ dókítà yìí tí wọ́n ń béèrè fún, ó ní gbogbo rẹ̀ náà ni ó ní ojútùú pátápátá tó ì jẹ́ wípé àwọn ò ní fi nǹkan kan lẹ́gbọ̀ọ́ Àwọn bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí rẹ̀. Bẹ́ẹ̀ ló sọ̀rọ̀, ó ní ṣe rí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ohun ìdáàbòbò wọn lẹ́nu iṣẹ́, ó ní òun ni àwọn ti kó wọlé tí àwọn ó sì pèsè fún wọn. Ó ní lọ́wọ́ yìí ìyanṣẹ́lódì kò dá o, ẹ jẹ́ ká pàlùdà ká mú orin míì kọ.
Kó tó di pé a ó tẹ̀síwájú, ẹ jẹ́ kí a dé ẹ̀ka ìpolówó ọjà lẹ́ẹ̀kan sí i.
Oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Orúkọ mi ni Alhaja Sekinat Olúwatóyìn Ọlásùpọ̀, alága gbogbo ẹgbẹ́ Renters ní Ọ̀yọ́ State. Ní orúkọ màmá wa, Chief Mrs Yewande Dúróṣarọ́, Great Shalom Renters, à ń kí ọlọ́lá wa, gómìnà wa, Ẹnjìnìà Ṣèyí Mákindé, kú ayẹyẹ ọdún kan wọn lórí àga ìṣàkóso Ọ̀yọ́ State. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Olúwa tó ṣèyí fún wa. A dúpẹ́ ní Ọ̀yọ́ State. A ti rí ọwọ́ ìtura Ọlọ́run ní Ọ̀yọ́ State. A dẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọwọ́ ìtura náà kò dẹ̀ ní dúró láéláé. Àwa ń bẹ ọlọ́lá wa, gómìnà Ṣèyí Mákindé, pé kán jọ̀ọ́, ẹgbẹ́ Renters ní Ọ̀yọ́ State, àwa ní COVID-19 yìí ló affect jù, torí pé alárìíyá ni wá. Níwọ̀n ìgbà tí ó dẹ̀ sì sí àyè tí ò sí àǹfààní fún ẹnikẹ́ni láti péjọpọ̀ tó èèyàn 10 tàbí 20, báwo ni wọ́n ṣe ṣe party? À ń gbọ́ wípé governor fẹ́ ṣe palliative, wọ́n ní program fún gbogbo ẹni tó ń ṣe entertainment. À ń fi àsìkò bẹ́ẹ̀ wọ́n pé kán jọ̀, kán fi orúkọ Renters Association of Nigeria Ọ̀yọ́ State kán fi sí o. Àwọn ẹgbẹ́ Renters ní Ọ̀yọ́ State, a wà pẹ̀lú yín ní tọkàntara, ní ti àdúrà. Gbogbo ìgbà là ń gbàdúrà fún yín. Ọlọ́run ọba yóò dẹ̀ jẹ́ kádùá náà kó gbà lé yín lórí.
Àròjinlẹ̀ ló lè mọ pẹ́lú èmi yóò gbé ọ̀gá olú.
Are you aware that you can now obtain your certificate of occupancy in just 60 days under the Oyo State Homeowners Charter Scheme, OYHOC? Just buy the OYHOC recharge card for 6,000 naira only from the Office of Lands and the local government, LCDA, or at the Secretariat Agodi. Register your application by following instructions on the back of the recharge card, as the PIN number on the recharge card is the application number and only applications with a vital PIN will be processed. The good news is that CFO processing fee for various types of properties are affordable and can be paid instrumentally. Not only that, your CFO can be used for bank loan or any financial transaction. It is now digitalized, so information on it can be accessed anytime, anywhere in the world. Hurry up! This offer is only available to the 31st of December 2020. For further inquiries, call 0700 696 52637.
So stand up for the champions, for the champions, stand up.
My name is Professor Said Tunde Malik, Chairman, Oyo State Pilgrims Welfare Board, Muslim Wing. We are seizing this opportunity to congratulate the Executive Governor of Oyo State, Engineer Oluseyi Abiodun Makinde, on the occasion of the first anniversary of his assumption of office as the Executive Governor of Oyo State, because he has done a lot within 1 year of his assumption as governor of the state. Name it, all sectors he has touched lives: education, infrastructure, welfare of staff, and the interests of the generality of the people of the state, security. But particularly, we in the Pilgrims Board, on behalf of all the members of the board, myself, and the administrative staff of the board, we are congratulating His Excellency for the work well done. So many problems confronting the board, he has removed most of them. For instance, the Hajj board at Olodo has been in darkness since 2014. There, no electricity. Within 1 year, His Excellency has provided very good transformer for us, so he has therefore brought the board from darkness into light. The board has no public address system. They always rent when they want to do Hajj operation, but His Excellency has facilitated things for us to acquire our own public address system. We pray that Almighty God will continue to be with His Excellency, increase him in wisdom and knowledge, and give him good health so that he will take the people of Oyo State to the promised land.
Stand up for the champions, for the champions, stand up.
Mo kí yín, ẹ káàbọ̀ padà, Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà.
Ẹ̀yin akú àròdó òjò yìí.
Ẹ wo, àdúpẹ́ o, àdúpẹ́, ó ká wa dáadáa.
Bí kẹ́ wà lé ẹ mọ́ bínú, iṣẹ́ ìlú náà ni bó ṣe ká yín la ló káwa náà la, a sì rí nǹkan míì kà mọ́ tá à ń ṣe yìí.
Àbí. Àbí.
Ìwọ ló ká la o, Kò ká mi la o.
Kò káwọ́ la. Kò ká wọ́n bá ń parọ́ jalè. Ọgbẹ́ni Michael Ogunṣínà, ẹ jẹ́ ká wo ìròyìn ayọ̀ tí ó bóńbí òbẹ́ńbẹ́ wọ́n lẹ́ni tó ṣọwọ́ kú dúró bí nǹkan bá mẹ́ńbẹ́ yóò fún
Bẹ́ẹ̀ ni,
Yóò fún yàn.
ẹ̀yìn ₦1.50 tí ìjọba àpapọ̀ tún yọ kúrò. Mo ṣí iye tó jẹ́ bẹ́yàn bá ra lítà epo bá bíi 25 litres bíi ₦50 náà ni.
Àdúpẹ́. 10.
kọ́bọ̀ wọn ń ka, kọ́bọ̀ jálá tí wọ́n ń ka èrè ni.
Àwọn
Independent marketers.
elépo bá tún wá sọ wípé wọ́n èé ṣòṣà lódò kí làbẹ̀làbẹ̀ ọmọ mọ̀ èé ṣe á jẹ́ tí PPRA àtijọba àpapọ̀ ṣe ń gbérúfẹ́ ìgbésẹ̀ ọ̀hún láì bùn àwọn gbọ́ pé àwọn lépo ní inú kòtò.
Làbẹ́ ọmọ mọ̀ àbí kótó.
Ṣé wọ́n fẹ́ kó bá ìṣọ́ọ̀tì dé bá fáwọn ni? Àmọ́ ẹ má gbàgbé, ó bá jẹ́ pé ìjọba àpapọ̀ ní jálẹ̀ epo kan di ₦200, wọn ò ní sọ fún wa pé ọ̀pọ̀ làwọn rèé tí ń bẹ nínú kòtò àwọn o.
Ara àwọn wàhálà tó wà ní orílẹ̀-èdè ni pé àwa lọ̀tá ara wa, àwa gẹ́gẹ́ là ń ṣera wa. Ṣé bẹ́ẹ̀ ṣe sọ, tó bá jẹ́ pé lóòótọ́ wọn pé epo ti wọ́n o, epo ti lé ní ₦5, ẹ kẹ́kọ̀ọ́ rí wọn kọ́ ti lè po, wọn làwọn lè po mọ́, wọ́n máa tà lọ́wọ́ gógó.
Wọ́n tẹ̀lé ti di àwọn ilé epo míì gan.
Tó bá dẹ̀ pé ó ti tó máa ní àyọ kúrò ní owó epo, á lọ ra bí ẹ̀wọ̀ ṣàyẹ̀ká náà tà bẹ́ẹ̀ ló máa padà dì. Ara pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìṣòro wa kọ́ níjọba náà ni. Ṣẹ̀dẹ̀ rí táwọn náà bá ní ká fi ọ̀rọ̀ ṣírò àwọn ipma yẹn wò, àríwísí tán fi kalẹ̀ náà nítorí ẹ̀ tó gba kéèyàn wò dáadáa ni.
Bẹ́ẹ̀
Gbogbo à ń ṣòwò ogún.
Bẹ́ẹ̀ ni pé kíní iye báyìí lára o, tẹ́ bá sọ pé ká máa tà níye tí ẹ ti reduce ẹ̀, tẹ́ ti já wálẹ̀ sí, ìyẹn ni pé ẹ fún wa ní àsìkò díẹ̀ ká ta ìta ara ní ọ̀wọ́n yìí, ká tà tán o.
bẹ́ẹ̀
Tá a bá ti tà tán.
Ǹjẹ́ ìjọba mọ̀ pé àwọn ilé epo kan ti yí jálá epo wọn sí ₦123.50 lẹ́nu iṣẹ́ tá àárọ̀ yìí mọ́ yìí?
Ṣe rí àwọn elépo bẹ́ẹ̀, gbogbo àwọn Nàìjíríà pátápátá la mọ̀ wọn. Ìkan àti ìfẹ́ dárúkọ tí gbogbo wa mọ̀, gbogbo wa náà tí gbogbo wa ṣe tiẹ̀ mọ̀ orílẹ̀-èdè tó yẹ pé báyìí báyìí tó bá fẹ́ ra epo gidi, omi tí wàá lọ, tó bá fẹ́ ra epo tí wọ́n ní ṣìtì, omi tí wàá lọ, gbogbo wa la mọ̀, kò nílò pé dárúkọ ẹ̀.
A gbọ́dọ̀ dà wọ́n pé méjì.
So ṣe rí àwọn mákẹ́tà tó kù, ẹ̀bẹ̀ náà ni màá bẹ̀ wọ́n pé káwọn náà fi ọ̀rọ̀ ṣòro ara wọn wò, káwọn náà fi ọ̀rọ̀ ṣòro àwọn ìyá tó ń lọta tí ó nílò epo láti lọta, àbí bábà tó ń lo jẹnẹrétọ̀ kékeré tí ó nílò epo láti tan jẹnẹrétọ̀ ẹ̀, kí wọ́n á wò pé àbó láti lè ṣàánú ara wa.
bẹ́ẹ̀ ni.
Gbogbo tó ń ṣe bóyá lónìí sọ́la, káwọn náà rí pé àwọn yí epo wọn padà sí nǹkan tí ìjọba ní ká máa tà. ₦1.50 yẹn, ààrẹ náà ni o, ààrẹ náà ni o,
Ara ẹ̀ ní ṣòkòtò ọlọ́pàá ara ẹ̀ lára ẹ̀.
ààrẹ náà ni.
Ẹ ṣeun, ẹ ń jẹ́ ká tẹ̀síwájú torí pé àràrà dá dúró, ọwọ́ mi nìròyìn kan mọ́ ti gbẹ̀mí lé ó ń kàkúkà.
Ó máa kà á.
Ṣé wọ́n ní bàbá ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà, ẹni tó bá tó nígbà náà làátọ̀ lọ. Gómìnà ìpínlẹ̀ Èdó ṣe àbẹ̀wò sọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari lánàá níbi tí ó gbé lọ fi fọ́ọ̀mù tó tún fẹ́ fi díje padà fúnpò gómìnà ìpínlẹ̀ Èdó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC hàn ààrẹ láti bá a fẹnu àṣẹ sí i fún ìpalẹ̀mọ́ ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ náà tí ó wáyé nínú oṣù tá a wà yìí. Gómìnà Godwin Obaseki, ẹni tó bá àwọn akọ̀ròyìn iléeṣẹ́ ààrẹ ní gbólóhùn lórí kókó ohun tí àbẹ̀wò rẹ̀ náà dálé lórí, ni bó tilẹ̀ jẹ́ pé bàbá ni ààrẹ jẹ́ sóhun, síbẹ̀ kò ní bójúmu o kóun máa gbé irúfẹ́ nǹkan bàǹtàbàǹtà bẹ́ẹ̀ gbẹ̀yìn ààrẹ. Ìdí rèé tó ń fi wá bun ààrẹ gbọ́ pé ó wu òun kóun tún ṣiṣẹ́ sin àwọn ará ìpínlẹ̀ Èdó lẹ́ẹ̀kan sí i. Gómìnà Obaseki ní ẹ̀rí ọkọ̀ òun dẹ̀ òun láre pa pé òun ò jàǹbá àwọn ará ìpínlẹ̀ Èdó, eléyìí tí ó sì mú kí inú àwọn ará ìlú náà dùn sóhun tóun bá tún padà wá lẹ́lẹ́kejì. Sani àríṣe láríkà, gómìnà ìpínlẹ̀ Èdó ní ohun kan ṣoṣo táyé mọ ìpínlẹ̀ Èdó mọ̀ tó sì ti sọ di olóko bú lásìkò tóun dé orí àlééfà ní fífi èèyàn ṣe òwò lọ, eléyìí tí ìṣèjọba òun sì ti pinwọ́ rẹ̀ tán pátápátá débi pé ayé ti ń fi ókọ rẹ̀ pé ìpínlẹ̀ Èdó báyìí. Bákan náà ni gómìnà Godwin Obaseki fọlọ́run ọba búra pé ọwọ́ kò ní pẹ́ tẹ àwọn amòòkùnṣìkà ẹ̀dá tó dẹ̀mí akẹ́kọ̀ọ́ fásitì Benin tó wà nípele àkọ́kọ́ légbodò. Gómìnà ìpínlẹ̀ Èdó ní àrùn ojú lọ̀rọ̀ àṣeyọrí òun o, kì í ṣe àrùn mú rárá, débi pé yíká àgbáláyé ni àwọn èèyàn ti ń rí ọwọ́jà ìṣèjọba òun, eléyìí tó sì ń fi òun lọ́kàn balẹ̀ pé tòun ni àwọn ará ìpínlẹ̀ Èdó yóò tún ṣe lọ́tẹ̀ yìí. Àṣé lóòótọ́ ni òwe Yorùbá tó wípé Òjò a máa pèèyàn wọlé kan lẹ́ẹ̀mejì. Àrántí adúrú òkú ọ̀rọ̀ tí Ọbaṣẹ́kì àti ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀, èyí ni Oshiomhole, dìjọ ń sọ síra wọn. Ní báyìí tí ìgbẹ́ tí wàá tún fẹ́ tún Ọbaṣẹ́kì gbọ̀n, ó wá jẹ́ wípé kó yé àwọn ará ayé wípé òun ti ṣetán o láti parí gbogbo dúkùú tó wà láàrin òun àti Oshiomhole báyìí, bó tilẹ̀ jẹ́ pé ó lóun rí wípé kò tí ì rẹ ìjà ọ̀hún lọ́kàn Oshiomhole, tóun náà sì ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èdó. Ṣùgbọ́n Godwin Obaseki ní òun nígbàgbọ́ wípé Ọlọ́run yóò kọ́ òun mọ̀ ọ́ ṣe, torí pé ìfẹ́ òun àlàáfíà ìpínlẹ̀ àwọn lòun jà fún, tóun òun sì ti ṣetán láti ṣe ohunkóhun tó bá ti lè jẹ́ kí àlàáfíà ó jọba nípínlẹ̀ Èdó láláì ní sí pàáhé kankan.
Tó ẹjẹ́ máa mẹ́lẹ̀ wọn ni pé ní ọjọ́ ajé Monday àná òde yìí, ọ̀nà ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yọ̀ǹda mílíọ̀nù lọ́nà 180 náírà fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì kan lẹ́yìn tí wọ́n fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba láti ọdún 2013. Gómìnà ìpínlẹ̀ yìí, ẹni Oríṣàdá Ṣèyí Mákindé, nígbà tó ń ṣètò ìsàmì ìfúnni ní sọ̀wédowó fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà, ó ní pé ìjọba ìpínlẹ̀ yìí ọ̀nà ni wọ́n gbé ìgbésẹ̀ tó lórin láti mú ayé rọrùn fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì àti àwọn òṣìṣẹ́. Ó ní ẹ wá wò ó, ní ìgbésẹ̀ yìí tó wáyé ní ilé ìjọba ní Agodi, ọ̀nà ni àwọn ṣe àmì rẹ̀ láti jẹ́ kí ó yé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà wípé ṣe rí ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán kò yẹ kójú rẹ̀ ọmọ ráre ní inú oko. Ó pé ó ṣe rí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yìí, ọ̀nà ni wọ́n ti ṣe takuntakun tó ì jẹ́ pé wọ́n nílò ìgbárùkù ti ìjọba ìpínlẹ̀ yìí. Ọ nínú àfikún ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà ló sọ̀rọ̀, ó ní ẹ̀wọ́ ṣe rí ọwọ́ àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yìí, ó nípò náà ló yẹ kó ti wáyé ní lọ́gán tí wọ́n bá ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ìjọba. Ó sọ̀rọ̀ síwájú, ó ní síbẹ̀síbẹ̀ ó jẹ́ nǹkan àwúrí fóun láti fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́yìn tí wọ́n kúrò lẹ́nu iṣẹ́ ọba lọ́dún 2013 ní ìṣòwédowó yìí. Ó sì ní pé ohun wúrí òun náà ló jẹ́. Gómìnà Mákindé pé bó tilẹ̀ jẹ́ wípé owó fẹ́ rí díẹ̀ ní akoto ìjọba ìpínlẹ̀ yìí, síbẹ̀síbẹ̀ o, òun ò ní ṣe ìgbésẹ̀ náà ní ọ̀bùnríkú ọkọ̀ tìrànmọ́, àwọn máa gbé ìgbésẹ̀ tí òun ó sì máa tẹnpẹlẹ mọ́ mímú ayé rọrùn fún àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ yìí ni. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti sọ rẹ̀, ó ní ẹ wò ó, ṣe rí àpapọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n ń lọ bíi 82, òun náà ni wọ́n gba owó àjẹmọ́nú fẹ̀yìntì wọn tí wọ́n gbà pérépéré. Ó ní pé ọdún 7 ó mọ̀ kúrò ní kékeré ọdún. Ó ní pé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yìí láti nǹkan bí ọdún 7 sẹ́yìn tó jẹ́ pé wọ́n ti fẹ̀yìntì tí wọn ò sì lè ṣiṣẹ́ kankan mọ́. Ó ní pé àìwá san owó fẹ̀yìntì àjẹmọ́nú wọn fún wọn, ó ní pé léyìí ó kù díẹ̀ káàtó. Ó wá sọ bí ìlérí, ó ní ẹ wá wò ó, láti àkókò ìlọ gbogbo gbé gbádùn àwọn òṣìṣẹ́ tó fi dórí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, òun náà ni àwọn ogun lẹ̀. Ó ní pé ẹ̀wò ṣe rí, ó jẹ́ nǹkan tó pa omi tútù sí ni lọ́kàn wípé ìṣàkóso tó kógbá wọlé ní ìpínlẹ̀ yìí, òun náà ni wọ́n fẹ́ sísíkù tí wọ́n sì fi ọwọ́ ra imú. Ó ní pé tó yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe ní àsìkò nípa sísan owó ìfẹ̀yìntì àti àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Gómìnà wa sọ̀rọ̀ síwájú, ó ní ẹ wá wò, onírú àkókò tá a wà báyìí, ó ní pé ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìdarí òun tí Ọlọ́run kó kọ́kọ́rọ́ ìṣàkóso lọ́run lọ́wọ́, ó ní pé àwọn ọmọ làkàkà láti rí i pé ìgbà gbọ́dọ̀ àwọn òṣìṣẹ́ yìí, òun náà ni ó jẹ́ èyí tí àwọn mú lọ́kùnkúndùn, nítorí pé àwọn òbítíbitì owó òun náà ni wọ́n jẹ àwọn òṣìṣẹ́ yìí. Oníṣẹ́ rí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́yìn tí wọ́n lọ bí 6,206, 6,274, onípò náà ni wọn ò tí ì san owó àjẹmọ́nú wọn lẹ́yìn tí ń lọ bí bílíọ̀nù 26 náírà. Onísíbẹ̀síbẹ̀ àwọn ò ní fi pọ̀ lúpe o, àwọn gbé ìgbésẹ̀ adìrẹ òní kúkọ́ adé ayé ẹnu ní. Oníṣẹ́ rí gbogbo nǹkan tí ṣàkóso tó kó gbá wọlé tí wọ́n kọ̀ tí wọn ò ṣe, ó ní pé àwọn ó gùn létí, àwọn ó sì ṣe pérépéré, pàápàá jùlọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì.
Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, Yorùbá bọ̀ wọ́n ní tẹ́gùn bá mọ̀ pé òun ó padà di èèyàn ni, ìwọ̀nba ní òróró mọ́.
Ìwọ̀nba ní òrò mọ́.
Ọ̀rọ̀ Oshiomhole àti Obaseki nípínlẹ̀ Èdó.
Ọbaṣẹ́kì Ẹ ṣe rí, wọ́n sọ pé ó sì ń rúgbó bọ̀ ni.
Sísìn fíìmù ni.
Season film ní ẹ pé asọ́ náà ni mo rántí pé ní ọdún tó kọjá sọ̀rọ̀ wọn bẹ̀rẹ̀ asọ́ náà ní ìjọ yẹn pé Ọ̀rọ̀ yìí ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ní wọ̀ tán.
Ìgbà náà ṣe season 1 episode 1.
Okay.
Ní early ìgbà tá a ṣe bẹ̀rẹ̀ ọdún January, wọ́n ṣe season 1 episode 2. Ní ìsìn àṣewà ní season, àṣewà wo season 2 báyìí. Season 2 episode 1 báyìí. Wọ́n ti fẹ́ episode Ẹ fara àtìrí kankan.
Ṣé pé káwọn èèyàn farabalẹ̀? Catch your copy
now. So ó dàbí ẹni pé
08055009850, 08055009850.
Ẹ lọ, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Mo kí mo sí náà kò ní rẹ̀ wá o.
Àmín.
Mo kí àwọn ìyá wa náà gbàdúrà wa.
Àmín, orúkọ yín?
Imam Nure Ìsàlùmí láti gbó sẹ́ nílùú Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣeun.
Ẹ kú sẹ́ náà mà.
Ẹ ṣe, àdúpẹ́.
Mo rò pé nípa fífi òfin dé kí mọ́tò ọmọ láti stéètì kan sí stéètì kejì.
Ẹ.
Òfin yẹn kò dẹ̀ tí ì múlẹ̀ dáadáa mọ̀. Torí pé lánàá nílùú Ògbómọ̀ṣọ́, àwọn ọlọ́pàá wa wọ́n ti dáadáa, bí wọ́n bá ti dáadáa a máa sọ. Tó nípa kí lánàá tó gbóngbá ìrònú lóde àwọn Haúsá yẹn, I was here, mo wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ àwọn tí bìbẹ̀ sí ní láti dá àwọn mọ́tò méjèèjì yẹn dúró. Tó àwọn ọlọ́pàá náà ti jọ ìwọ̀n. So àwọn ọlọ́pàá pọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú civil defence pẹ̀lú mọ́tò méjèèjì yẹn bẹ́ẹ̀ ti lójú àwọn Haúsá. Ibi tí wọ́n wá bọ̀rọ̀ yẹn tó jẹ́ kó wọn lọ, àwọn ọ̀padà mọ̀mọ́ àmọ́ àwọn tí wọ́n kọjá lọ sọ́nà Ìlọrin yẹn lánàá.
Ẹ ṣeun.
So àti sọ̀rọ̀ commissioner of police pé báwọn ọlọ́pàá Ògbómọ̀ṣọ́ wọ́n ti dáadáa fún wa.
Ẹ ṣeun. 08055009850. Ẹ ló, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ gbogbo ilé o, eléwé ran.
Yọ̀ọ́ ti láti léwé rẹ ní o.
Ẹ káàárọ̀.
Ẹ ṣe.
Àwọn àbúrò tó dé lẹ́nu tó mẹ́ta yìí. Ẹ̀yin senior brother, senior sister, ẹ̀yin wà tó láì kan, àwọn àbúrò yẹn tó láì sí méjì. Ẹ̀ wọ́n náà tó kó kókó.
Ṣèbí ọkàn tá à ń lò ń ṣàn wọlé.
Ọwọ́ ló wà.
Ẹ jẹ́ máa fomi lò ó.
Lórí kékèké, wọn ló méjì ẹ̀ wá lò kan kọjá o.
Ẹ ṣeun.
Ẹ sì fi yọ o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. 08055009850. Tá a bá gbádìí ẹ̀gùn, iye tí ó yé ni ó yé.
Ní bẹ́ẹ̀ ni ó jẹ́ ọmọ mi.
Tá a bá sì gbẹ̀gùn náà, iye ta lọmọ rẹ.
Ish. Mo ti ní ọmọ fàǹtí tó kọ mi.
Ẹ káàárọ̀.
Ẹ ló, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín àtàdúgbò tẹ̀sí pé.
Ọ̀dọ́ náà lè wá gbọ́ ọ.
Àmín.
Àmín, àmín.
Orúkọ mi ni ọmọ Adéwájú Lúpọ̀ Olúkò látòkè lórí Ògbómọ̀ṣọ́.
À ń gbọ́ yín.
Ọ̀rọ̀ àwọn alágbàtà epo mo fẹ́ dá sí.
Ẹ
Gbogbo àmọ́ pé kò lè ìjọba ni ẹwà tí ọjọ́ àtòsùn tó lọ ní ẹ̀dùn sọ pé kí owó epo kó dín tí wọ́n takú fáwọn ò ní dín.
bẹ́ẹ̀ ni.
Wọ́n wá láwọn ti múra ní ìsìn fáwọn ti fẹ́ dín àwọn ti tà tán. Títí wọ́n ń jẹ wá lójú ni pé tíjọba bá sọ ní ìsìn láàárín ìṣẹ́jú 5 pé epo léwó. Ojú ẹsẹ̀ làwọn náà dèpò tí wọ́n léwó, wọn ò ní léwó tó ń gbà tí wọ́n lè tà fún wa lọ́pọ̀ àfọlọ́wọ̀n yìí kú díẹ̀ káàtó ẹjẹ́ á máa bẹ̀rẹ̀ dáadáa láti inú ilé wa náà wà.
Tọ́.
Bákan náà ìjọba àpapọ̀ lọ́gọ̀ọ́ ẹnu interstate tí wọ́n sílẹ̀ fún wa yìí.
Bẹ́ẹ̀.
Àwọn ará ẹlẹ́sìn ọ̀jẹ̀sìn ní ká mọ ìlànà tí wọ́n bá gbé kalẹ̀ ká gbìyànjú ká máa tẹ̀lé.
Wọn ò tí ì ṣe interstate o.
Àrùn ní tí wọ́n kò ní sẹnu wa o.
Ẹ mọ́ ṣìjọba àpapọ̀ gbọ́ o. Kò tí ì sí wọn ò ṣe interstate o.
Mo ò tí ì ta séètì Ọlọ́run ó ṣe gbogbo ẹ̀rọ ọ̀rùn.
Ilé ìjọsìn ni wọ́n ṣí o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
08055009850.
Torí nìsín làwọn èèyàn bọ́ ta ní ìsìn wọn làwọn ti gbọ́ pọ́n náà ti ṣí.
Kò sí interstate o.
Ẹ ló, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ìyá Mọ̀súrà lórí ta lẹ́rọ̀gbọ̀n.
Ìyá tiwa aṣàárò yín lánàá.
Wọ́n tó ra akíyó
Ẹ wo, yóò dára fún yín.
Ẹ káàárọ̀. Àmín.
Àmín.
Mo kí ọ̀gbẹ́ni Michael Àmọ̀tẹ́kùn
Bàbá wa.
náà kí yín o.
Adésínà. Ẹ̀mí yóò gùn.
Àmín.
Àmín.
Ẹ ní fẹnu kọ́ o.
Àmín, àmín.
Àmín, àmín, àmín.
Èwo lẹ fẹ́ bá a dá sí mà?
Ní tí mo fẹ́ dá sí ọ̀rọ̀ àwọn elépo yẹn náà ni.
Ó yẹ ṣáà wò.
Tí epo bá wọ́n, tíjọba bá fowó lépo, ìtọ́ bá wà nù kòtò wọn lẹ́dínwó, wọ́n mọ̀ ta fún wa lọ́wọ́n. Ṣùgbọ́n gbà tó ti bá wọn náà ká mọ̀ ta.
Ó dé bólúgbọ́n.
Ọmọ mọ́ra.
Ẹlẹ́ẹ̀kejì, mo wá tún wá fẹ́ rọ ìjọba àpapọ̀ kán ṣàánú àwọn obìnrin nípa kerosene àti gas. Kán jẹ́ kán bá wa dín òun náà.
Àtàwọn ọkùnrin náà, àwọn náà ń dáná.
Mo ti tẹnumọ́ ọ̀rọ̀ yẹn ti pẹ́, kán dá kán ṣàánú wa ₦200 per 200, 200
Àtàwọn ọkùnrin náà.
Per litre.
naira 50 kọ́bọ̀ per litre. Fún kerosene ó ti pọ̀, gáàsì náà 300.
Ẹ ṣeun, ẹ kú làákàyè.
Kọ́lọ̀ kó ṣàánú wa.
Àmín, ìyá Mọ̀súrà láti ìta náírà lÓgbómọ̀ṣọ́. Ẹ ló, ẹ kú ojúmọ́ o, aṣojú àwọn obìnrin nù. Ó kọ yín àti ibi tá ẹ ti ń pè wá.
Àìní mi láti Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣe, à ń yìn yín.
Ẹ ti fẹ́ dájú ni ẹ sọ ẹ̀ka ìròyìn kan kọjá lẹ́ẹ̀kan tẹ ní àwọn tó bá ń kó oúnjẹ lọ sí.
Ìjọba ní kí wọ́n máa kọjá.
Òkè jẹ́rí kínní yẹn náà ó sì ṣẹlẹ̀. Irú àwọn èèyàn wa kan ní ìsìn wọn kó wọ́tàmílò ló kó lọ Èkó, ó sì ti ń darí bọ̀ ní tóògèètì níbẹ̀ ní Ìbàdàn bẹ́ẹ̀ ibẹ̀ ni wọ́n ti mú wọn ní yóò san 80,000. Tí ẹ̀ ló kó lọ torí náà ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ní àwọn náà ṣiṣẹ́ yẹn, iṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ìjọba gan ọ̀ràn wọn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà wọn ṣe. Sábà mọ̀ pé òfin gbé kọ́kọ̀ kọ́kọ́ kọjá kẹ́gbẹ́ kan sọ pé àmọ́ pé ọkọ̀ tó bá wá kó nǹkan lọ, oúnjẹ ló kó lọ, tí ọba gbọ́ngbà tó kó oúnjẹ lọ ní ìgbà àtàrí padà láì jẹ́ pé bóyá ńgbà tí ọba rí mi àti tí òde kankan kó méjì fẹ́ mọ̀ bọ̀. Wọ́n mú ọkọ̀ lẹ́ẹ̀ni tí wọ́n ní yóò san ₦80,000. Wọ́tàmílò lọ́kọ̀ látọ̀yọ́. Èèlò ni wọ́tàmílò ọ̀kọ́ lọ sẹ́kọ̀ọ́ mẹ́rin nígbà wọn àláwẹ̀ ó lóun rí bọ́ọ̀lù nígbà tó fi kó wọn ń darí bọ̀ níbi wọn mú. Torí náà ẹ bá abẹ gbogbo àwọn tí wọ́n dáhùn wà ní bòde tí wọ́n bá mọ̀ pé wò ní fẹ́ jẹ́ kí ìgbà tó kúkú bẹ̀ kan tó rí títí. Àmọ́ wọn àmọ́ aṣiṣẹ́ tó owó tí wọ́n bá gbòkò ní dé àpò ìjọba yẹn tó sára rẹ o.
Ọlọ́run jẹ́ gbogbo òníyànjú.
Àmín, àmín.
Ọ̀rọ̀ gidi ni arákùnrin yìí sọ.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ kí wọ́n pe àkíyèsí sí. Ẹ ló, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀mí ẹ káàárọ̀.
Orúkọ yín mà?
Ẹ káàárọ̀.
Oyè wá ní láti Ògbómọ̀ṣọ́.
Oyèwálé. Ṣóbìnrin ló ń sọ̀rọ̀ àyà àbọ́kùnrin?
Láti Ògbómọ̀ṣọ́.
Ṣóbìnrin ni àbọ́kùnrin?
Obìnrin ló.
Ẹ obìnrin, aṣojú wa kejì. Ẹ ṣe.
Ẹ jọ nípa ti ṣọ́ọ̀ṣì tí wọ́n ní kí wọ́n sí.
Ẹ
Ẹ dákun kí wọ́n bá wa rọ gbogbo àwọn pásítọ̀ wa, àwọn nǹkan tó bá yẹ kí wọ́n rà sí ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì kí wọ́n rà, torí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kékeré, àwọn náà ní síbẹ̀ ṣọ́ọ̀ṣì wọn.
Ntí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ CAN n tó sọ náà nìyẹn wípé àwọn ń dúró de ìlànà àjọ NCDC.
Nǹkan tí lánàá náà àwọn PTF task force tán sọ pé ká ṣí church náà lánàá, àwọn náà sọ náà lánàá pé gbogbo ìjọ pátápátá nìkan
Ló gbọ́dọ̀ ní àwọn kìíní yìí.
Protocols NCDC ẹ̀ ká máa súnmọ́, ká máa súnmọ́ra wa, ká máa fọwọ́ wa lóòrèkóòrè, ká dẹ̀ rí pé sanitizer ó wà nínú ọ̀nà ṣọ́ọ̀ṣì wọn.
Ká máa súnmọ́ra ẹni. Kódà wọ́n ní wọ́n gbọ́dọ̀ ní tí wọ́n fi ń yẹ bí ara ṣe ń gbóná wò sí.
Bẹ́ẹ̀.
Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti pè wá lórí ètò Elétí Ọ̀fẹ́ láàárọ̀ yìí, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé ẹ lórí ọ̀fẹ́ láti gbé ìpè yín àmọ́ tí ẹ̀mí yín wà pẹ̀lú wa. Ẹ ṣeun gan ni o, ẹ kú fẹ́. Adúpẹ́ lọ́wọ́ Imam Nureni Sarumi láti Ògbómọ̀ṣọ́, Ọ̀gbẹ́ni George láti Eléwé Ẹran, Ọmọọba Lukman Adéwálé láti Ògbómọ̀ṣọ́, ìyá Mọ̀súrà láti Ìta Náírà lÓgbómọ̀ṣọ́, Ọ̀gbẹ́ni Àyìnyínní láti Ògbómọ̀ṣọ́, tó fi mọ́ arábìnrin Níkẹ́ Oyèwálé láti ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo yín pátápátá òun náà ni àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun gan ni o, ẹ kú ìfẹ́, tó fi mọ́ ẹ̀yin tí wá tẹ̀ wà ní orí ẹ̀rọ ayélujára, tó fi mọ́ ẹ̀yin Elétí Ọ̀fẹ́ fans club. Ẹ wo ọwọ́ méjì fẹ́yàn kan tuali ọ̀rọ̀ yín pàdé yín tòótọ́ Fúnkẹ́ Táíwò Ọláoyè. A ní pàdé ayọ̀ tó bá di ní aago 2. Ọ̀gbẹ́ni Michael Ògúnṣínà, ẹ máa ń dágbére fáwọn aráalé.
Mo kí gbogbo ara lé o pé lẹ́yìn ìpàdé di ọ̀la lágbára Ọlọ́run.
Kúnlé Fáníyì, ẹ kú kalẹ̀.